Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Nínú oṣù tá a wà nínú èyí, ìròyìn nípa àwọn ànábì Ọlọ́run la máa gbọ́ àti àwọn òjíṣẹ́, èyí tí àgbéyẹ̀wò ọlọ́kọ̀jọ̀kan yóò máa lọ lórí ẹ̀ lẹ́wọ̀n máa láǹfààní àti wò lórí ìkànnì Sunna TV Yorùbá. Kẹ́ ẹ wá farabalẹ̀ jókòó láti wòran ayọ̀ láti máa gbọ́ ọlọ́kọ̀jọ̀kan àwọn ètò tí ó máa sọ nípa àwọn ìròyìn ànábì Ọlọ́run àti àwọn òjíṣẹ́ lórí ìkànnì iléeṣẹ́ Sunna TV Yorùbá. Ẹ má gbé kó ń bẹ̀ o, ẹ sì má sùn kó ń bẹ̀ pẹ̀lú. Wasalaamu alaykum warahmatulahi wabarakatu. Sunna TV Yorùbá, ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam pọ́nbélé ni.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن والاه، وبعد، فإن أصدق الكتاب كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. ثم أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, ọba tí ó fi ọ̀nà mọ̀ wá pẹ̀lú àánú rẹ̀ àti ìdẹ̀ra rẹ̀ lọ sí di Islam, tó ṣe pé àwa kì í ṣe ẹni tó lè mọ̀nà bí kì í bá ṣe pé Ọlọ́run ọba òun ló ṣe àmọ̀nà wa. Adúpẹ́ fún Ọlọ́run náà, a fi ìbùkún fún Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run ọba gẹ́gẹ́ bó ṣe tọ́ sí Ọlọ́run. Àfọlọ́run wá ìṣọ́rí kúrò níbi aburú tí ń bẹ nú ẹ̀mí wa àti aburú tí ń bẹ nú ẹ̀kan wa, aburú iṣẹ́ ọwọ́ wa, Ọlọ́run kó yà wá yà. Atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad àti òun àti àwọn aráalé àti àwọn sọ̀hábà rẹ̀ àti àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé orípa wọn àti ìlànà wọn títí fi dijọ́ ẹ̀san. Àtèmi àtẹ̀yin, Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ wa já sí ayọ̀ níjọ́ náà. A kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa lórí TV Sunna ti Yorùbá ní àkókò tí a wà yìí, a kí ẹnì kọ̀ọ̀kan wa o níbikíbi tí a wà tá a fi ń wò wá àbí tá a fi ń gbọ́ wa. Atọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba wípé gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run má jẹ́ ṣì wá gbọ́, má jẹ́ káwa náà ṣì sọ. Àkókò tẹ́ fi sílẹ̀ tẹ́ fẹ́ fi tẹ́tí gbọ́ wa, Ọlọ́run kó bá kọ́ sínú òṣùwọ̀n ṣẹ́ rere yín, kó bá fi pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Àlékún àlàáfíà, àlékún ìmọ̀nà, àlékún ìmánì àti Islam, àlékún rírí ṣe, Ọlọ́run má ṣe mú bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan yín. Lẹ́yìn eléyìí, a kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ ètò yìí, tí wọn ò kó súsú, tí wọn ò kó rírẹ̀ nígbà kan. Ọlọ́run bá wa lékún dáadáa wọn, bá wa lékún àlùbáríkà wọn, bá wa lékún ìmánì wọn àti Islam wọn, bá wa lékún azìkí wọn àtẹ̀gbà àtìgbà. Ọlọ́run má jẹ́ kí kọ̀ọ̀kan dà wọ́n láàmú, Ọlọ́run má jẹ́ kó máa padà sí ibú, má jẹ́ kó máa padà sí ìgbà. Lẹ́yìn eléyìí, atọrọ fún àwọn dòkítọ́rù wa Abdulrahim Sheikh Thani tí wọ́n jẹ́ olótùú ètò yìí. Ọlọ́run ọba bá wa ṣàlékún dáadáa wọn, bá wa ṣe àlékún àlùbáríkà wọn. Àwa ṣàdúrà fún gbogbo àwọn àfáà tí wọ́n ti ń kọjá ń bí. Ọlọ́run má ṣe ẹ̀san nìkọ̀ọ̀kan wa lẹ́san rẹ̀ o. Tó bá tẹ obi tí agbègbè ẹ̀san rẹ̀ lálùjánnà, Ọlọ́run já ṣàbámọ̀ rí, má já ṣàbámọ̀ bú. Ọlá àti tóbi Ọlọ́run bá wa ṣe wá lọ́tùpà èyí tí ó máa tan ìmọ́lẹ̀ fáwọn ènìyàn tó ṣe pé abẹ́ tiẹ̀ náà dúdú. Aṣàdúrà fún gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ tẹlifíṣàn amóhùnmáwòrán TV Sunna. Ọlọ́run kó bá wa márùn ṣe bá yín, bá wa dúpẹ́ fún yín, bá wa san yín lẹ́san olóore. Ọlọ́run kó bá wa tó yín bí haqqi la hawla wala quwwata illa billah. Ẹ̀yin olùtẹ́tígbọ́ mi, ẹ̀yin olùwò mi níbikíbi tí ẹ bá gbé wà, èyí tí ó jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa ní àyájọ́ tèní, òun náà ni ohun tí a mọ̀ ní Qasasul Anbiya fi da'wati ila Allah wal Israiliyat wa mawqifil Islam minha. Èyí tí ó jẹ́ àkọlé ọ̀rọ̀ wa lénìí, òun náà ni àwọn ìtàn àwọn ànábì Ọlọ́run. Kí ni pàtàkì àwọn ìtàn ànábì Ọlọ́run, àwọn ìtàn ànábì Ọlọ́run tó ti lọ, àwọn òjíṣẹ́ Ọlọ́run, àti pàtàkì rẹ̀ níbi àti pèpè lọ sójú ọ̀nà tọ́lọ́run ọba. Lẹ́yìn eléyìí, àwọn ìtàn àwọn ọmọ Israel, àwọn ahlul kitab, àwọn ẹni tá a fún ní tírà tí wọ́n ṣe síwájú, àwọn náà ni Yahudi àti Nasara. Àwọn ìtàn tiwọn náà tí wọ́n mú wá, tí wọ́n mú wá bá wa nínú Islam, ìhà wo ni Islam fẹ́ ká kọ sírú tàn bẹ́ẹ̀? Eléyìí ní ó jà kọ́lé ọ̀rọ̀ wa lẹ́nu. Ibi tí a kọ́kọ́ lọ, òun náà ní ìpele àkọ́kọ́ tí a mọ̀ ní Qasasul Anbiya, òun náà ní ìtàn àwọn ànábì Ọlọ́run. A wọnú ọ̀rọ̀ yìí láti mọ̀ pé kí ni tí a ń pè ní Qasas nínú èdè Lárúbáwá. Lẹ́yìn eléyìí, kí la gbà lérò pẹ̀lú Qasasul Anbiya nínú Ìsìláàmù? Eléyìí yóò jẹ́ ibi tí a gbà wọlé lẹ́ni. Òun náà ni pé tí a bá wo Al-Qur'an, a padà bá gbólóhùn yìí pàdé níbẹ̀. Ó lè wá ní mọ́dí, ní ohun tá a ti lò kọjá fún ọkùnrin àbí obìnrin. Ó lè wá ní mùdọ́ríhùn fún ohun tá à ń ṣe lọ́wọ́ àbí ohun tá a padà ṣe. Láwa nìkan ni àbí ní jàmá, níwọ̀ nìkan àbí ní jàmá. Bẹ́ẹ̀ náà ló sì lè wá ní pípa láṣẹ pé ṣe nǹkan báyìí àbí pa ìtàn. Ó lè wá látẹ tó fi jẹ́ pé ọkùnrin ni wọ́n ń bá wí àbí obìnrin ni wọ́n ń bá wí. Gbogbo eléyìí náà ló wáyé ní Al-Qur'an. Ṣùgbọ́n bí tá a gbà lé ní nígbà tá a sọ pé Qasas, kí ni èdè Lárúbáwá, kí la gbà lérò pẹ̀lú Qasas? Òun náà ni tatabu'ul athar, òun náà ni ká tẹ̀lé orí pa àbí ká wá orí pa nǹkan. Gẹ́gẹ́ bá ṣe ń sọ lédè Lárúbáwá wípé yuqalu qasasta atharahu, ìwọ ní títí ẹ ó lọ wá orí pa rẹ̀, yẹn pé ó lọ wá orí pa nǹkan. Wal qasas, wọ́n ní wọ́n tá ń pè ní qasas al-athar, òun náà ní orí pa. Ọlọ́wọ́n bá ń sọ fún al-Qur'ani wípé inú Suratul Kahf, nígbà tí Ọlọ́wọ́n bá ń sọ ìtàn Anábì Musa aleyhi salam pẹ̀lú ẹrú Ọlọ́wọ́n bá ní tí a mọ̀ ní al-Khidir, Ọlọ́wọ́n bá ní fartadda ala atharihima qasasa. Ẹ̀rí pé qasas là ń sọ. Ọlọ́run mú eléyìí wá láti lè mọ̀ pé gbólóhùn yìí ń bẹ ní al-Qur'an, ìyẹn pé fartadda ala atharihima qasasa, àwọn méjèèjì bá padà máa tọ ipa ẹsẹ̀ wọn, orípa wọn tí wọ́n ti ń bábọ̀ tẹ́lẹ̀ kí wọ́n tó débi tó gbé yí padà, wọ́n bẹ̀rẹ̀ sí tọ orípa náà lọ. Níbi ìtàn Nábì Musa aleyhi salam pẹ̀lú àwọn ọmọ anábì Ọlọ́run ọba Shuaib, ẹ̀gbọ́n sọ fún àbúrò wípé wa qalat li ukhtihi qassihi, ń sọ fún àbúrò rẹ̀ wípé ó yá máa wá orípa rẹ̀ lọ. Eléyìí jẹ́ ohun tí a sọ fúnra wa nípa gbólóhùn nínú èdè Lárúbáwá, wípé gbólóhùn yìí òun náà wáyé nínú èdè Lárúbáwá, bẹ́ẹ̀ náà ló wáyé nínú Al-Qur'an. Tá bá wo Al-Qur'an dáadáa, a padà máa rí wípé gbólóhùn kọ́sọ́sù yìí ó wáyé lẹ́ẹ̀mẹ́fà nínú Al-Qur'an. Àkọ́kọ́, ó wáyé nínú ìdá kan nínú ìdá méjì Al-Qur'an. Mẹ́ta ẹlẹ́ẹ̀kejì, ó wáyé nínú ìdá kan nínú ìdá kejì Al-Qur'an. Alákọ̀ọ́kọ́ tí ó kọ́kọ́ wáyé nínú suratu wa tí a mọ̀ ní suratu Ali Imran, tí Ọlọ́run bá ń sọ fún wa pé inna hadha lahuwal qasasul haqqu wa ma min ilahin illa Allah wa inna Allaha lahuwal azizul hakim. Ọlọ́run bá nígbà tí ń bá ìtàn lọ, Ọlọ́run wá ń sọ pé inna hadha lahuwal qasasul haqq, dẹ́dájú èyí tí a sọ fún wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní ìtàn òdodo, òun náà ní ìlápá ìdodo òdodo. Ọlọ́run ní kò sí ẹni tó yẹ ká jọ́sìn fún lódodo àyàfowó Ọlọ́run ọba. Nítorí bẹ́ẹ̀, dájúdájú Ọlọ́run ọba òun náà ní ọba bíi Òun náà ní ọba ọ̀jọ̀gbọ́n tí ò sí ẹni tó ní ọgbọ́n tó. Ẹ̀rí pé gbólóhùn yìí, Ọlọ́run sọ pé inna hadha lahuwal qasasul haqq. Gbólóhùn qasas tí a ń sọ yìí, tá a fi sọ pé qasasul anbiya, ó wáyé nínú súra yìí. Ẹlẹ́ẹ̀kejì tó tún wáyé ní al-Qur'an, òun náà ní suratul A'raf, tí Ọlọ́run bá ń sọ pé walau shi'na larafa'nahu biha walakinahu akhlada ila al-ard wattaba hawa famathaluhu kamathalil kalbi in tahmil alayhi yalhath aw yatrukuhu yalhath dhalika mathalul qawmi alladhina kadhabu bi ayatina faqsusul qasasa la'allahum yatafakkarun. Ọlọ́run ní pa á nìtàn fún wọn, bóyá yóò jẹ́ kí wọ́n rúrí wò. Pa á ní ìtàn fún wọn, faqsusul qasasa. Gbólóhùn yìí náà wáyé bẹ́ẹ̀. Tá bá tún tẹ̀síwájú inú Suratul Yusuf, àyà ẹlẹ́ẹ̀kẹta, tí Ọlọ́run sọ pé nahnu naqussu alayka ahsanal qasasi bima awhayna ilayka hadhal Qur'an wa in kunta min qablihi laminal ghafilin. Ọlọ́run bá tún sọ gbólóhùn pé àwọn Ọlọ́run ọba la fẹ́ pa ìtàn, lápa ìtàn yìí fún ẹ ní òdodo ìtàn níbi tí àwọn Ọlọ́run bá fi ránṣẹ́ sí wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú alukur'ani yìí. Bó tilẹ̀ kó ṣe pé síwájú eléyìí ẹ ti ń bẹ nínú olùgbàgbé. Ọlọ́run fẹ́ fi ìtàn yìí tó fẹ́ pa nípa Ànábì Yusuf alayhi salam, ó fẹ́ fi ṣe ìtají fún wa. Eléyìí jẹ́ mẹ́ta alákọ̀ọ́kọ́. Èyí tó máa jẹ́ mẹ́ta tó wà nínú ìdákejì alukur'an, Ọlọ́run bá ń sọ fún alukur'an wípé faja'atu ihdahuma tamshi ala istihya qalat inna abi yad'uka liyajziyaka ajra ma saqayta lana falamma ja'ahu wa qassa alayhi alqasasa qala la takhaf najawta min alqawmi adh-dhalimin. Eléyìí ń bẹnu suratul Qasas, àyà 35 tí a mọ̀ ní 25. Nígbà tí Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ anabi Shu'aib alayhi salam àti anabi Musa bí wọ́n ti pàdé ara wọn, Ọlọ́run ní kí àwọn àmọ́nà anabi Shu'aib kan wá fẹ́ pọnmi nínú kànga tí wọ́n ti dí, wọ́n ti gbé nǹkan fi dí. Anabi Musa ló ṣe kóńgẹ́ wọn, òun ló bá wọn gbé ohun tó fi dí kànga yìí kó táwọn ọmọ náà fi pọnmi. Wọ́n wá lọ bá bàbá wọn pé ààrẹ nìkan òun lọ́lọ́run fi ṣe sábàbí omi tí a pọn tá a fi wálé. Anabi Musa ní ẹ lọ mú wá fún, anabi Shu'aib ní ẹ lọ mú wá fún mi. Gbogbo àná láti mọ̀tàn yìí, ṣùgbọ́n tọ́lọ́run fẹ́ sọ ń bẹ̀ ni pé anabi Musa aleyhi salam, Ọlọ́run ọba ń sọ̀rọ̀ rẹ̀ pé nígbà tí ó dé ọ̀dọ̀ Shu'aib, qassa aleyhi qasasa, ìyẹn ni pé ohun títí ń bá bọ̀ ọ̀rọ̀ nípa rẹ̀ ó sọ fún anabi wa Shu'aib aleyhi salam. Ọlọ́run tó tẹ̀síwájú, èyí tí ó máa jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún nínú ibi tá a ti lè bá gbólóhùn pàdé ní Al-Qur'an, gbólóhùn kọ́sọ́sù yìí, nínú suratu Yusuf àyà 111, Ọlọ́run máa ń sọ wípé laqad kana fi qasasihim ibratun li ulil albab ma kana hadithan yuftara walakin tasdiqa alladhi bayna yadayhi wa tafsila kulli shay'in wa hudan wa rahmatan liqawmin wa hudan wa rahmatan liqawmin yu'minun. Nígbà tí Ọlọ́run máa ń bá ọ̀rọ̀ lọ́nu suratu Yusuf, ó ní dájúdájú laqad kana fi qasasihim ibra, Ọlọ́run ní àwòkọ́ṣe àríkọ́gbọ́n ń bẹ níbi ìtàn Nábì Yusuf àti àwọn ọmọ ìyá rẹ̀ àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Gbogbo alẹ́ láti mọ ìtàn Nábì Yusuf aleyhi salam àti ohun tójú ẹ̀ rí pẹ̀lú ìyàwó ọba àti bó ṣe lálàá. Ọlọ́run wá ń dá ìtàn náà padà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé eléyìí tó ṣẹlẹ̀ yìí, owó Ọlọ́run ọba òun fẹ́ fi yẹ pé nínú ìtàn wọn, nínú orípa wọn, àwòkọ́ṣe mẹ́mẹ́ o. Ọlọ́run pòun náà ní Qasas. Èyí tí ó máa jẹ́ ìkẹyìn níbi gbólóhùn Qasas yìí, òun náà ní tí ń bẹ nínú Suratul Kahf nípa ìsàn Khidir àti anabi Musa aleyhi salam. Tọ́lọ́mọ bá ń sọ pé dhalika ma kunna nabghi fartadda ala atharihima qasasa. Nígbà tí anabi Musa Àti òun àti Khidiru náà nígbà tí wọ́n pàdé, májẹ̀mú tí Ànábì Isa tó ṣe pẹ̀lú Khidiru ni pé ìbéèrè tó má béèrè nǹkan kan lọ́wọ́ mi títí fífún ẹ lálàyé. Ànábì Musa béèrè lákọ̀ọ́kọ́, ó béèrè lẹ́ẹ̀kejì, ó béèrè lẹ́ẹ̀kẹta, onítò adébítà ń lọ. Tó wọ́n pàtà ara wọn fúnra wọn. Ọlọ́wọ́n ọba ó tún mú gbólóhùn yìí náà wá wípé fartadda ala atharihima qasasa. Nítorí báyìí gbólóhùn qasasi yìí, gẹ́gẹ́ báyìí sọ pé qasasul anbiya, gbólóhùn yìí náà wáyé nínú alukur'an lẹ́ẹ̀mẹ́fà. Tó nígbà tá a ti mọ̀ pé ń pa tá a pè ní qasas, òun náà ni ìtẹ̀lé àwọn orípa. Orípa báyìí, ẹja mọ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Orípa báyìí, ẹja mọ ohun tó wáyé ńbẹ̀. Naam, kí wàá ní ohun tá a gbà lérò pẹ̀lú gbólóhùn qasas nínú Islam? Àwọn afáfin yé wa wípé nínú Islam wa, wípé ohun tá a mọ̀ ní qasasul Qur'ani, ìyẹn ni wípé àwọn ìtàn tó wáyé nínú al-Qur'an, òun náà ni hiya al-qasasu allati akhbara Allahu biha fil Qur'an al-Karim an ahwali al-umam al-madiya wa nubuwati as-sabiqa wal hawadith al-waqi'a. Wa qad ishtamala al-Qur'an ala kathirin min mawaqi'i al-madi wa tarikh al-umam wa dhikri al-bilad wad-diyar wa tatabbu' athari kulli qawmin wa haka anhum suratan natiqatan lima kanu alayhi, wa dhalika liquwwati ta'thiriha fi islahi al-qulubi wal a'mal wal akhlaq. Nígbà tí àwọn àfọ́ ọ̀jọ̀gbọ́n nínú ẹ̀sìn, nígbà tí wọ́n túmọ̀ ohun tí ń jẹ́ kọ́sọ́sù fún wa nínú al-Qur'an, wọ́n nínú Islam wa tá a mọ̀ ní àwọn kọ́sọ́sù tí ń bẹ nínú al-Qur'an, òun náà ni àwọn ìtàn kan tí Ọlọ́run ọba tó fún wa ní ìró rẹ̀ nínú al-Qur'an nípa ìṣesí àwọn ìran ẹ̀dá tí wọ́n ti lọ síwájú wa, níbi ìṣesí àwọn àwùjọ kan tí wọ́n ti lọ síwájú wa táwọn ò bá láyé mọ́. Ṣẹ́sì mọ̀ pé Yorùbá pòwe kan, wọ́n ní tọmọdé ò bá bá tàn yóò bá ohun tẹ́yìn náà mọ̀ ní Yorùbá, yóò bá àrọ́bá. Tọmọdé ò bá bá tàn yóò bá àrọ́bá. Àrọ́bá gangan ní bàbá tàn. Ìyẹn ni pé àrọ́bá yìí, òun náà ni ohun tí Ọlọ́run ọba tó fún wa ní ìró rẹ̀ nínú Al-Qur'an nípa àrọ́bá àwọn ẹni tí wọ́n ti ṣíwájú àti àwọn ànábì tí wọ́n ti ṣáájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lákòókò àwọn ẹnì kọ̀ọ̀kan nínú wọn látẹ̀rí babaláwa Adam alayhi salam títí fi dédé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń bẹ láyé, ẹ̀rí Al-Qur'an ó ti kó púpọ̀ nínú rẹ̀, ó ti kójọ nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ti wá ṣẹlẹ̀ kọjá, léyìí tó dùn mọ́ wa tá a fi kọ́gbọ́n àti léyìí tí ò dùn mọ́ wa tá a fi kọ́gbọ́n. Ìtàn àwọn ẹni tó ti ṣíwájú nípa ìlú wọn, nípa ilé wọn, nípa ọlá wọn, nípa ọ̀nà wọn, nípa aya wọn, nípa ọmọ wọn, báwo ni wọ́n ṣe lòjọba, báwo ni wọ́n ṣe ṣayé, báwo lọ́lọ́run ṣe dá wọn lọ́lá, báwo ni wọ́n lo ọlá náà gbà. Àwa wá àwọn nǹkan tá a sọ yìí, tàtàbù atharu kulli qawmin, àwa wá orípa, ìwá orípa gbogbo ìjọ kọ̀ọ̀kan, ìran kọ̀ọ̀kan. Ọlọ́run bá ṣe àlàyé ẹ̀ fún wa. Ọlọ́run wá ṣe àwọn àlàyé yìí gẹ́gẹ́ bí àwòrán tí ń sọ̀rọ̀. Ẹ̀rí, Ọlọ́run ṣàlàyé ẹ̀ bí ìgbà tó ṣe pé à ń bá wọn ṣẹ̀mí, à ń rí wọn nígbà náà, gẹ́gẹ́ bí àwòrán tí ń sọ̀rọ̀ lérí ihun tí wọ́n ń bẹ nígbà náà. Tó wáyé pé ti ràkúnmí lọ́lọ́run fẹ́ sọ ni, tọ́lọ́run fi sọ̀rọ̀ ràkúnmí, ẹ̀rí pé ràkúnmí ń bẹ láyé, tá a fi máa mọ̀ pé ihun tọ́lọ́run ń sọ nípa wípé ràkúnmí báyìí báyìí, a jẹ́ pé ràkúnmí òun náà ṣẹ̀mí nígbà náà. Kí ló dé tí Ọlọ́run fi ṣe eléyìí tó fi sọ eléyìí? Wa dhalika liquwwati ta'thiriha fi islahil qulub. Nítorí pé tá a bá gbọ́ àwọn ìtàn yìí, yóò lápa tó lágbára nínú ẹ̀mí wa àti nínú iṣẹ́ wa àti nínú ìwà wa. Èyí tó bá dáa níbẹ̀ nígbà tá a bá gbọ́, á hù níwà, á ṣe níṣẹ́. Èyí tí ò bá dáa níbẹ̀ nígbà tá a bá gbá túnbọ̀tán rẹ̀, Á jáwọ́ níbẹ̀, á ní lè ṣe. Ìmọ̀ agbọ́tàn àwọn ẹni tó ṣíwájú wa, ìlapa ńlá ni nínú ẹ̀mí wa láti fi yí ìwà wa dà, láti fi yí ìṣesí wa dà, láti fi yí ìsọ̀rọ̀ sí wa dà. Èyí jẹ́ kan nínú bí wọ́n ti tú ihun tí a mọ̀ ní qasas. Àwọn afáwà míì náà tún mú ìtàn míì wá, wọ́n mú ìtumọ̀ míì wá tó fẹ́ jọra wọn. Wọ́n ní qasasul Qur'an al-Karim hiya al-ahdath wa haqa'iq al-waqi'iyyati, hiya ahdathun wa haqa'iqun waqi'iyyatun akhbara Allahu biha azza wa jalla anil umam al-madiyati al-anbiya as-sabiqin wal hawadith allati asarat nuzul al-wahyi. Wọ́n ní ohun tí a pè ní qasasul anbiya tí ń bẹ ní al-Qur'an, òun náà ni àwọn ìṣẹ̀lẹ̀ àti ohun tó jí òdodo tó ṣẹlẹ̀, kì í ṣe pé àwòsọ rárá, àwòsọ kọ́ leléyìí, ihun tó ṣẹlẹ̀ gangan ni, kì í ṣe àlọ́ eléyìí, kì í ṣe pé akàtì àdédégbé kalẹ̀ gẹ́gẹ́ bí àlọ́ àbí ìtàn mi o àbí àròjinlẹ̀ rárá. Eléyìí ihun tó ṣẹlẹ̀ gangan ni tí Ọlọ́run ọba tó fún wa nírò rẹ̀ nípa àwọn ìjọ àti ìran tó ti ṣíwájú nínú àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ti ṣíwájú, àtàwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àkókò tí àwọn Ọlọ́run ọba yìí, tí Ọlọ́run ọba rán wọn níṣẹ́, tí Ọlọ́run sì ń sọ iṣẹ́ kalẹ̀ fún wọn pé ẹ jíṣẹ́ fáwọn ìjọ yín. Ń bẹ nínú wọn tí wọ́n gbà, ìsì ń bẹ nínú wọn tí wọ́n ṣe aláìgbàgbọ́. Kí ni ta wá gbà lérò nínú ìtàn yìí? Ó ní algayatu al-asasiya minha, ìtàn yìí tọ́lọ́run fẹ́ pa fún wa, kí ni ohun tí Ọlọ́run fẹ́ lò níbẹ̀ fún wa? Òun náà ni wípé laysa sardu tarikhi fahasib, kì í ṣe pọ́lọ́run kàtẹ́ fẹ́ pa ìtàn wọn fún wa lásán o, bal taqdimul ibar wal mawa'idh wa tarsikhil qiyam fi nufus. Ìhun tọ́lọ́run fẹ́ gbà lérò pẹ̀lú àwọn ìtàn ẹni ìṣíwájú yìí tí Ọlọ́run fẹ́ sọ fún wa nípa rẹ̀ tó fẹ́ fi yé wa, òun náà ni wípé láti jẹ́ ká mọ̀ wípé àríkọ́gbọ́n ń bẹ nínú ìtàn tóun fẹ́ pa, àríkọ́ṣe sì bẹ́ẹ̀. Àríkọ́ṣe yàtọ̀ sí àríkọ́gbọ́n o. Ó fẹlẹ́ ìkọ́ṣe ni wọ́n ló dà gẹ́gẹ́ bí àwọn ẹni nì, ó fẹlẹ́ ìkọ́gbọ́n, ó jìnnà sí ohun tí wọ́n bá ṣe. Yóò máa wá jẹ́ wáàsí fáwọn tá a bá ń gbọ́, ìpenisákíyèsí, yóò sì jẹ́ nǹkan kan tí ó gbin ìwà dáadáa sínú ẹ̀mí wa, yóò jẹ́ nǹkan kan tí ó jẹ́ ká yọ ìwà burúkú kúrò lẹ́mìí wa nínú àwùjọ wa ni àbí lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n ń jíṣẹ́ fún wa nínú àwùjọ wa. Eléyìí ó jẹ́ ohun tí wọ́n jẹ́ ká mọ̀ nípa wípé ohun tí a ń pè ní qasas. A wá wò pé kí ni ìyàtọ̀ níbi ìtàn tí Ọlọ́run ọba pa fún wa ní Al-Qur'an pẹ̀lú ìròrí ọmọ ènìyàn níbi àlọ́ tí àwọn bá ń pa fún wa àbí níbi àròjinlẹ̀ ọmọ ènìyàn. Ẹ rí pé tọmọ ènìyàn lè jẹ́ òdodo, ó sì lè má jẹ́ òdodo, ṣùgbọ́n tàn tó bá wáyé ní Al-Qur'an, alákọ̀ọ́kọ́ náà, ihun tó fi yàtọ̀ sí gbogbo ìtàn òun náà ni wípé asidkul mutlaq, òdodo pọ́nbélé ni ó jẹ́. Nítorí pé kí ni Ọlọ́run bá ń sọ fún Al-Qur'an wípé inna hadha lahuwal qasasul haqq. Inú Suratu Ali Imran, Ọlọ́run bá ń sọ fún wa pé èyí tó ń pa ní àwọn ìtàn yìí o, dájúdájú àwọn náà ní ìtàn tó jẹ́ òdodo. Báwo bá kọ tán lé ní akọ irọ́ mọ́. Ẹ wo ìtàn tí àwọn tí wọ́n mú wa lẹ́rú, tí wọ́n colonize wa, àwọn òyìnbó, ẹ wo ìtàn tó kọ nípa Áfíríkà, ọmọ aláwọ̀ dúdú, wọ́n ti pààrọ̀ tàn mọ́ wa lọ́wọ́. Wọ́n pa ìtàn àwọn baba ńlá wa fún wa tó sì jẹ́ pé ìtàn irọ́ ni, òun làwọn máa kà nítàn tó sì jẹ́ pé irọ́ ni wọ́n pa fún wa. Ìwọ̀n àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gbà lọ́wọ́ wa nígbà tí wọ́n pààrọ̀ yìí fún wa, òun náà ni pé wọ́n gba èdè wa, wọ́n gba ọ̀làjú wa, wọ́n gba àṣà wa, wọ́n gba ìṣe wa. Tí wọ́n bá fẹ́ pa àwọn ìjọ kan rẹ́, tẹ́ fẹ́ jẹ́ kí wọ́n ṣẹ̀mí mọ́, tẹ́ fẹ́ jẹ́ kí wọ́n lapa láyé mọ́, àkọ́kọ́ tó máa ń gbà lọ́dọ̀ òun náà ni èdè. Ẹ wo èdè wa lénìí, ẹni tí bá ń sọ Yorùbá láwùjọ àbí ń ṣègùn àbí ń sọ Bàrùbá, á máa rí lẹ́ni tí ò lajú, á máa rí lẹ́ni tí ò gbọ́n, nítorí pé àwíyá wa, ihun tó lè já ronú, tó lè já mú àṣà àti ṣe wa, tó lè mú dàgbàsókè pẹ̀lú fún wa, wọ́n ti gbà, wọ́n ti gbé irọ́ lé wa lọ́wọ́.
Ẹlẹ́ẹ̀kejì, tanawul asalib, òun náà ni wípé ọ̀nà tí Ọlọ́run fi ń gbé ìtàn kọ̀ọ̀kan kalẹ̀ yàtọ̀ síra wọn. Oríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi technique lọ́lọ́wọ́n bá ló fi gbé ìtàn kalẹ̀ nínú Al-Qur'an, ní ìtàn tó jẹ́ òdodo. Gẹ́gẹ́ bí àpèjúwe, ìtàn kan ṣo nígbà míì, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́wọ́ ó gbà fi sọ, yóò lo gbólóhùn ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó sì túbọ̀ sí nǹkan kan náà. Nígbà míì yóò lo gbólóhùn kan náà, àmọ́ bí ó ṣe sọ níbí, yóò sọ ní ohun tó kúrú níbí, nítorí pé ihun ta bùkátà ń gbà yẹn kò jù bẹ́ẹ̀ lọ. Yóò sọ̀tàn míì níbòmíì, Ọlọ́run ọba yóò ní kó fẹ̀, yóò ní kó gùn nígbà tí ó bá sọ. Eléyìí wáàsí tọ́lọ́run bá fẹ́ ká mú ń bẹ̀, òye tọ́lọ́run bá fẹ́ ká ní ń bẹ̀, ihun tọ́lọ́run fẹ́ pè wá sákèésí ẹ̀ níbẹ̀, déédéé bọ́lọ́run bá ṣe fẹ́ ló fi pa ìtàn náà fún wa. Kì í ṣe pé gbogbo ìgbà náà lọ́run pa gbogbo ìtàn. Tẹ́ bá wo Alukur'ani dáadáa, ẹ padà rí i pé ìtàn tó ṣe yí pé òun lọ́lọ́run bá pààrà jù ní Alukur'an, ẹ rí i pé ìtàn Nábì Musa pẹ̀lú Fìràwùnà ni. Ẹ rí i pé ìtàn Nábì Musa pẹ̀lú àwọn ọmọ Bani Israel àwọn ni. Eléyìí ẹ padà rí pé ó ti wáyé ní Alukur'an ó ju ìgbà 20 lọ, nítorí pé kíni ká lè bá a rí wípé àwọn eléwọ̀n yìí àríkọ́gbọ́n ni wọ́n o, wọn kì í ṣe àríkọ́ṣe. Ǹjẹ́ níbi eléyìí tí a ti mọ ìtumọ̀ ihun tí a gbà lérò pẹ̀lú Qasasul Anbiya, ìyẹn ni pé ìtàn àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ti ṣíwájú, tá a ti mọ kí ni tọ́lọ́run gbà lérò fún wa tó fi pa ìtàn yìí fún wa, àti pé ìtàn òdodo ni ó máa jẹ́, kò ní jẹ́ àrọ́bá tó ṣe pé nígbà míì ó lè jẹ́ irọ́, ó lè jẹ́ òdodo, gẹ́gẹ́ bí ìtàn tá a máa ń pa fúnra wa. Tá bá wo Qasasul Anbiya inú Al-Qur'an, ẹ rí wípé ọ̀nà mẹ́ta pọ́nbélé òun náà ni àwọn ìtàn tí ń bẹ ní Al-Qur'an ló wà. Oríṣi ìtàn mẹ́ta ní ń bẹ ní Al-Qur'an. Tá bá wo Al-Qur'an dáadáa, a rí wípé gbogbo ìtàn tí ń bẹ ní Al-Qur'an oríṣi mẹ́ta ni. Oríṣi alákọ̀ọ́kọ́, Qasasul Anbiya wa qad tadammana da'watuhum ila qawmihim wal mu'jizatu allati ayyadahumullahu biha wa mawqiful mu'anidina minhum wa marahilu da'wati wa tatawwuriha wa aqibatul mu'minina wal mukadhibin. Tá bá wo Al-Qur'an dáadáa tí ò sí rọ́ nínú ìtàn tí ń bẹ ní Al-Qur'an, a rí wípé àkọ́kọ́ nínú tábà nínú ìtàn Al-Qur'an, nínú ìtàn àkọ́kọ́ tábà wọn náà ní ìtàn àwọn ànábì Ọlọ́run ọba. Tẹ́ bá wò tàn yín dáadáa, ẹ rí i pé ohun tó kó sínú òun náà ní báwo náà ṣe pé àwọn ìjọ wọn lọ sí lójú ọ̀nà tọlọ́run ọba. Ọlọ́run sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ ìyanu tọ́lọ́run gbélé wọn lọ́wọ́. Iṣẹ́ ìyanu yìí Ọlọ́run gbélé wọn lọ́wọ́ kó lè bá jẹ́ ìrànlọ́wọ́ fún wọn, kọ́mọ ẹ̀dá lè bá gbà yí pé eléyìí o látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, kì í ṣọ̀dọ̀ ẹ̀dá. Ẹ wá rí i pé gbogbo ohun tí àwọn ànábì Ọlọ́run bá mú wá ní mújísà, òpìdán kan ò lè rí ṣe láéláé. Ẹ lè rópìdán kan kó sọ igi kalẹ̀ ní ìsìn kó di ejò, kò lè ṣẹlẹ̀ gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ tí ànábì Musa ṣe. Bẹ́ẹ̀ náà ni nínú tàwọn ànábì Ọlọ́run yìí, ipò wo làwọn ẹni tí ò gbà fún wọn, ipò wo ni wọ́n wà? Àwọn ẹni tó láwọn ò gbà, báwo lọ́lọ́run ṣe ṣe ọ̀rọ̀ wọn? Bẹ́ẹ̀ náà ni báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pèpè sójú ọ̀nà tọ́lọ́run ọba? Báwo ni pèpè sójú ọ̀nà tọ́lọ́run ọba náà, ìdàgbàsókè ń ba, ìdàgbàsókè ń ba, ìdàgbàsókè ń ba. Àwọn ẹni tí wọ́n gbà fún wọn, báwo làtúbọ̀tán ọ̀rọ̀ wọn rí? Àwọn ẹni tí wọ́n pè wọ́n lópùrọ́, báwo lọ́lọ́run ṣe ọ̀rọ̀ wọn? Gẹ́gẹ́ bí àpèjúwe, ẹ wo ìtàn Ànábì Nuh aleyhi salam, ẹ wo ọmọ rẹ̀, ẹ wo àwọn ìjọ rẹ̀, báwo lọ́lọ́run ṣe fi omi pa wọ́n rẹ́? Àwọn tí wọ́n gbà fún, báwo lọ́lọ́run ọba ṣe gbà wọ́n là? Bẹ́ẹ̀ náà ni Ibrahim aleyhi salam, òun náà pé bàbá rẹ̀, ó pé àwọn ẹbí rẹ̀, síbẹ̀síbẹ̀ wọn ò gbà, àtàwọn àti Nàmúrúdù ọba wọn, báwo lọ́lọ́run ṣe ṣe ọ̀rọ̀ wọn. Ànábì Musa aleyhi salam pẹ̀lú Firaun àti Haruna ọmọ ìyá rẹ̀, báwo lọ́lọ́run ṣe gba àwọn ọmọ Israẹli là tí ń ṣe déédéé ọjọ́ ìní tí Ọlọ́run tẹ Firaun náà rì, tó sì ní Ànábì Musa aleyhi salam Ọlọ́run là á kúrò níbi ìyà Firaun òun àtàwọn ìjọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ànábì Isa aleyhi salam, Bó ṣe jíṣẹ́ fáwọn èèyàn tí wọ́n pè lọ́lọ́run, tó pè yá ẹ̀ lọ́lọ́run. Ọlọ́run fóun náà ní mújísà pé kó máa lajú afọ́jú, ihun tí wọ́n jẹ́ ńlé kó sọ fún wọn, ihun tó tọ́jú pamọ́ sílé kó sọ fún wọn. Bẹ́ẹ̀ náà ni ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ẹlòmíín náà nínú àwọn ànábì Ọlọ́run àti àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba. Ọlọ́run kó bá wa ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún wọn. Eléyìí jẹ́ àkọ́kọ́ ká tó lọ sinmi tá a tún gbé ọ̀rọ̀ wa padà nípa oríṣi ìtàn tí ń bẹ nínú Al-Qur'an. A ní ọ̀nà mẹ́ta ni ìtàn tí ń bẹ nínú Al-Qur'an ló jẹ́. Ọ̀nà àkọ́kọ́ òun náà ni ìtàn àwọn ànábì Ọlọ́run, ìhun tó kó dání níbi báwo ni wọ́n ṣe jíṣẹ́, báwo ni wọ́n ṣe gbà wọ́n gbọ́, kí làwọn iṣẹ́ ìyanu tí Ọlọ́run gbélé wọn lọ́wọ́, àwọn ẹni tó gbà fún wọn báwo lọ̀rọ̀ wọn ṣe rí, àwọn ẹni tó kọ̀ táwọn ò gbà báwo lọ̀rọ̀ tiwọn náà ṣe rí. Abẹ́ Ọlọ́run ẹlẹ́dàá wa kó mú wa padà wá nírọ̀rùn nígbà tí a bá bẹ̀rẹ̀ ìpele kejì, èyí tí a fi bẹ̀rẹ̀ pẹ̀lú ìtàn ẹlẹ́ẹ̀kejì tí ń wà ní Al-Qur'an. Hadha wa sallallahu ala Muhammad wa ala alihi wa ashabihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad àti òun àti àwọn aráalé àti àwọn sọ̀hábà rẹ̀ àtàwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú ti dáadáa tí fi díjọ́ ẹ̀san. Èyí náà ní abala ẹlẹ́ẹ̀kejì nípa ìdánilẹ́kọ̀ọ́ wa tí a ń bá lọ nípa àwọn ìtàn àwọn ànábì Ọlọ́run àti wípé kí ni pàtàkì rẹ̀ níbi ìpèpè sójú ọ̀nà àtọ̀lọ́run. Ibi tá a bá ọ̀rọ̀ dé níbi abala alákọ̀ọ́kọ́ òun náà ni wípé àwọn ìtàn tí ń bẹ ní Al-Qur'an wọ́n pín sí oríṣi mẹ́ta ní pọ́nbélé. Àti sọ ti alákọ̀ọ́kọ́ pé ìtàn àwọn ànábì Ọlọ́run. Èyí tí ó máa jẹ́ ẹlẹ́ẹ̀kejì, qasasu Qur'ani yata'allaqu bi hawadithin ghabira wa ashkhasin lam tathbutu nubuwwatuhum ka qissati alladhina akhraju min diyarihim wa hum uluf hadaru al-maut wa Talut wa Jalut wa ibnay Adam wa ahlul Kahf wa dhil qarnayn wa Qaruna wa ashabu sabt wa Maryama wa ashabul ukhdud wa ashabul fil wa nahwihim. Èyí tí ó máa jẹ́ ẹlẹ́ẹ̀kejì nínú ìtàn tí ń bẹ ní Al-Qur'an òun náà ni ìtàn tí Al-Qur'an mú wá tí ń tọ́ka sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àti àwọn kan tó ṣe pé àwọn ń tí wọn kì í ṣe àwọn ànábì Ọlọ́run. Gẹ́gẹ́ bí àpèjúwe àwọn tí Ọlọ́run bá ròyìn nínú àwọn Ísírẹ́lì pé wọ́n jáde kó nílé wọn, wọ́n ń bẹ̀rù ikú, wọ́n jẹ́ bí ẹgbẹ̀rún tí wọ́n ń sá fún ikú tí Ọlọ́run bá padà pa wọ́n. Gẹ́gẹ́ bí ìsàn Uzair èyí tí ń sọ wípé tó dé lùlù kan tó ní báwo lọ́lọ́run ọba yóò ṣe jí òkú nígbà tí Ọlọ́run ọba tó ti gbẹ̀mí rẹ̀. Ọlọ́run pa òun náà fódìdí 100 ọdún, ìrìnrìn àjò lọ, ó sì gbé oúnjẹ dání, ó sì gun kẹ́tẹ́kẹ́tẹ́. Ọlọ́run bá ní gbogbo kẹ́tẹ́kẹ́tẹ́ kó jẹrà pátápátá. Ọlọ́run wá gbé dìde lẹ́yìn, Ọlọ́run wá ń bí pé tó óyá ìgbà ó ló lò? Ọ̀hún ni ọjọ́ díẹ̀ náà ni mo lò, ṣé bí mo sùn kò ju ọ̀sán lọ. Ọlọ́run ní bal labithta mi'ata am, ìwọ̀nba oorun tó rò pé ó sùn mẹ́, pípa tí mo pa ẹ̀ ní 100 ọdún ló ṣe ń mẹ́, tí ò bá jọ ẹ́ lójú kì í ṣe ohun tó le. Wo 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 himaru ẹ̀, wo kẹ́tẹ́kẹ́tẹ́ tó gùn, wo bébí Ọlọ́run ọba báwo ní ṣe jí dìde, báwo lèmi Ọlọ́run ọba ṣe kó ẹran sáré egungun tí ń fawọ́ bò ó. Wá wo oúnjẹ rẹ, kò kan nǹkan kò ṣe oúnjẹ rẹ láti gbà tó ti wà ń bẹ̀ látọgọ́rùn ọdún. Gẹ́gẹ́ bí òun náà, gẹ́gẹ́ bí ìtàn Tọ́lútù àti Jalut, àwọn ọmọ Israẹli tó béèrè lọ́dọ̀ ànábì wọn lẹ́yìn ànábì Musa wípé a ó yá, Àwọn náà fẹ́ ní balógun yan balógun sí wa tí ó jẹ́ ká jagun sójú ọ̀nà tọ́lọ́run ọba. Gẹ́gẹ́ bí ìtàn àwọn tani, àwọn ọmọ anábì Adam aleyhi salam, Kọ́bílà àti Habila, níbi ohun tó ṣẹlẹ̀ láàrin wọn tí Ọlọ́run ní kó ṣe sàrá fún wọn Ọlọ́run, kó ṣe súnmọ́ fún wọn Ọlọ́run, tó ṣe pé Kọ́bílà padà pa Habila. Ẹ rí i pé gbogbo àwọn eléwọ̀n ìwọ̀n iṣẹ́ ànábì Ọlọ́run, àbí àwọn ashabul kaf pẹ̀lú ajá wọn, táwa náà ti mọ ìtàn wọn, àwọn ọ̀dọ́ tí wọ́n kóra wọn kó lábẹ́ àwọn ẹni tí wọ́n ń bọ̀rìṣà, tí wọ́n lọ sínú ọ̀gbun kan, tí wọ́n lọ sínú kòtò kan, tí wọ́n sì bẹ́ńbẹ́, Ọlọ́run pa wọ́n fáyìí mọ́ iye ọjọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, ìtàn Dhul-Qarnayn nípa ọ̀rọ̀ Yájújà wa Májúj, gbogbo eléyìí náà ń bẹnu Suratul Kaf. Àbí ìtàn Kọ́rúnà ni, tọ́lọ́hun ní inna Kọ́rúnà kana min qawmi Musa fabaga alayhim. Kọ́rúnà yìí ní ọlá, ó ní gbogbo rẹ̀ pátápátá. Ẹ̀rí gbogbo àwọn eléyìí wọn kì í ṣe ànábì Ọlọ́run, wọn kì í ṣe òjíṣẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́, Lukman ẹrú dáadáa ni. Àbí bẹ́ẹ̀ kọ́, Khidir pẹ̀lú ànábì Musa. Àwọn ọ̀tàn yìí pọ̀ bẹ́ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ẹni tí Ọlọ́run ní wọn ò gbọ́dọ̀ lọ dẹ, wọn ò gbọ́dọ̀ lọ sódò lọ pẹja ní yawmu sabt, àwọn ìjọ ọjọ́ Sátidé tí wọ́n sì lọ sódò tí wọ́n lọ pẹja, tọ́lọ́run sọ wọ́n di ọ̀bọ. Àbí ìtàn Mariam ìyá nabi Isa aleyhi salam. Àbí bẹ́ẹ̀ kọ́, ìtàn ìyá nabi Musa tí Ọlọ́run pa láṣẹ pé ó yá, ọmọ yìí kan àpótí kò gbé lọ sódò, kò gbé sódò, àbí mi Ọlọ́run ọba ń dá padà fún ẹ. Ashabul Ukhdud, àwọn ẹni tó dáná kalẹ̀ fún inú Suratul Buruj tí Ọlọ́run bá sọ tiwọn náà. Lukmanul Hakim, Ọlọ́run sọ titiẹ̀ náà, kì í ṣe ànábì Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ashabul fil, àwọn ẹni tó ṣe yí pé wọ́n fẹ́ wá fi lọ́dún tí a bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n fẹ́ wá fi erin fi wó Kaaba. Ìyẹn jẹ́ ìtàn ẹlẹ́ẹ̀kejì. Ìtàn àkọ́kọ́, ìtàn àwọn ànábì Ọlọ́run. Ìtàn ẹlẹ́ẹ̀kejì, ó jẹ́ ìtàn àwọn ẹni tí wọ́n kì í ṣe ànábì Ọlọ́run, tọ́lọ́n pìtàn tiwọn náà sínú Al-Qur'an, tá a lè máa mẹ́nu bà wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan tán. Ẹlẹ́ẹ̀kẹta nínú ìtàn tó wáyé ní Al-Qur'an, qasasun tata'allaqu bil hawadith alladhi waqa'at fi zamani rasulillahi sallallahu alayhi wa sallam. Àwọn ìtàn tó wáyé tó ṣẹlẹ̀ nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń bẹ láyé. Ọlọ́run ò fi mọ́ lérí ìtàn àwọn ànábì nìkan, ànábì tọ́lọ́run rán sí wa, Ọlọ́run pa ìtàn títí ẹ̀ náà nígbà tí ń bẹ láyé, kó lè bá jẹ́ àríkọ́ṣe fún àwọn onígbàgbọ́ òdodo, nítorí pé àríkọ́ṣe wa òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀, bó ti jagun Bádírù, bọ́lọ́run ti ràn wọ́n lọ́wọ́, bó ti jagun Uhud tí Ọlọ́run bá ṣàlàyé rẹ̀ sínú Suratu Ali Imran. Bẹ́ẹ̀ náà ni gazwatu Hunain, ogun Hunain àti ogun Tabuk, èyí tí Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀ sínú Suratu Tauba. Bẹ́ẹ̀ náà ni gazwatul Ahzab, èyí tí a mọ̀ ní gazwatu Khandak, eléyìí Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀ sínú Suratul Ahzab lẹ́kọ́álízé, àti bí Ànábì ti ṣe al-Isra wal Mi'raj. Kò tán síbẹ̀, bí Ọlọ́run ti sọ fún Ànábì pé kó fẹ́yàwó Zaidu, gbogbo eléyìí Ọlọ́run pàtó rẹ̀ sínú al-Qur'an. Bẹ́ẹ̀ náà ni al-Isra wal Mi'raj, ìrìn òru tí Ànábì rìnrìn tí ó fi lọ gba ìrun wá fún wa lọ́dọ̀ Ọlọ́run ọba tó lọ sí sámà kejì lọ́hùn. Gbogbo eléyìí pátápátá ìtàn kan tún ní lọ́tọ̀ tó yàtọ̀ sí gbogbo tàwọn ànábì Ọlọ́run ọba tọ́lọ́run pa sínú Al-Qur'an fún wa. Ǹjẹ́ tẹ̀mí pẹ̀lú yín tá a bá ti mọ eléyìí, tá a ti mọ wípé kí ni ohun tí wọ́n gbà lérò pẹ̀lú qasas, gẹ́gẹ́ bá a ti sọ fúnra wa, tá a ti wá mọ̀ wípé qasasu yìí, gbólóhùn yìí wáyé ní Al-Qur'an, àti wípé ihun tá a bá pè ní qasasu nínú Al-Qur'an kì í ṣe àròsọ, kò sírọ́ níbẹ̀, a gbọ́dọ̀ ṣe iyèméjì sí pé Ọlọ́run ọba ló gbé wa. A wà wọbi tí ó máa jẹ́ ìkẹyìn pé kí ni pàtàkì àwọn ìtàn àwọn ànábì Ọlọ́run yìí pẹ̀lú pèpè lọ sójú ọ̀nà àtọ́lọ́run ọba. Àwọn àfáà sọ fún wa pé tumathilu qasasul anbiya fil Qur'an al-karim wa sunnati nabawiyyati manhajan ilahiyan Mutakamilan li da'wa. Wọ́n ní ìtàn àwọn ànábì Ọlọ́run, ẹ̀rí ìtàn àwọn ànábì Ọlọ́run tẹ̀ rí yẹn nínú Al-Qur'an àti tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá sọ̀rọ̀ rẹ̀ fún wa. Wọ́n ní eléyìí ìlànà Ọlọ́run ọba tó pé láti fi pèèyàn sójú ọ̀nà tọ́lọ́run ọba ni, láti mú àwòkọ́ṣe fún gbogbo àwa tá a bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwa tá a fẹ́ tẹ̀lé àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tá a kù láyé, tá a fẹ́ gbàfà fún Ọlọ́run, tá a fẹ́ gbọ́hun táwọn àfáà ń wí. Ẹ̀rẹ́ léyìí ìtàn tọ́lọ́run pa fún wa, ìwọ́n fi yé wa pé fahiya tuqaddimu zadan ruhiyan. Ó ní ìpèsè ẹ̀mí, yóò prepare ẹ̀mí nígbà tá a bá ka àwọn ìtàn yìí, yóò prepare ẹ̀mí fún gbogbo ẹni tó jẹ́ tálíkà tó fẹ́ ṣe tọ́lọ́run, yóò prepare ẹ̀mí gbogbo ẹni tí nígbà tá a bá ń gbọ́ àwọn ìtàn yìí, gbogbo ẹni tó lọ́lá tó fẹ́ fi tiẹ̀ ṣe tọ́lọ́run, yóò prepare ẹ̀mí fún gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ni tó fẹ́ pèpè sójú ọ̀nà tọ́lọ́run. Nígbà tó bá ń ráwọn àdánwò kan tí bá rìn lára kan, yóò mà kó ti kàwọn ẹni ìṣíwájú. Yóò prepare ẹ̀mí fọ́tẹ̀kíní àtẹ̀kejì wa, yóò sì máa jẹ́ ìkìlọ̀ fún gbogbo ẹnikẹ́ni tó fẹ́ gbọ́ tí ò ní tẹ̀lé. Wọ́n ní àwọn ìtàn yìí wàtàtàrà namadhajan ilmiya, ẹ̀rí ìtàn yìí yóò fún wa ní àpèjúwe tá a fi ṣiṣẹ́ tí ó máa jẹ́ fún gbogbo olùpèpè kọ̀ọ̀kan, yóò wò gbogbo olùgbà, yóò wò, yóò ní sùúrù. Bóyá ìwọ tó ṣe pé ìwọ ló gbàfà, àwọn òbí rẹ̀ ò gbàfà, nígbà tó bá gbọ́tà Ànábì Ibrahim ó lò ń bẹ̀, nígbà tó bá gbọ́tà ànábì ó gbó ń bẹ̀. Bóyá àwọn tó ṣe pé àwọn ìran ẹ wọn láwọn ò gba ohun tó ń ṣe, ó mú tàn látọ̀dọ̀ ànábì ohun tójú ẹ rí, ó mú tàn látọ̀dọ̀ Ànábì Ibrahim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbí wọ́n tó gbà fọlọ́hun tí àyà ara débẹ̀, àárẹ̀ ara débẹ̀, tó fi ní tójú bọ lékílé, ó mú nínú tàn ànábì Ayub. Wọ́n lélẹ́yìí òye tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run ti ṣe ìtàn yìí nítàn tó pé. Ìtàn yìí ló prepare mi pẹ̀lú yín láti lè ní sùúrù, láti máa wòye sọ̀rọ̀ Ọlọ́run ọba, láti lè ní báwo la ṣe máa ṣe gbà pẹ̀lú àwọn ẹni tá à ń pè. Á nílé koko mọ́ wọn, á rọra wa fún wọn, wọn gbọ́dọ̀ máa gbágo kó tó lè rí ṣéwù rárá, kó tó lè ráfà. A ní fi nǹkan kan dí gàgá wa pẹ̀lú wọn, gẹ́gẹ́ bí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ti máa ń ṣe pẹ̀lú àwọn sọ̀hábà rẹ̀. A ní ran kan tí ń bẹ nínú lọ́wọ́ wọn nínú dúkìá, gbogbo ohunkóhun tó lè kàn fẹ́ gbé fún wa nípò àbílọ́lá, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n gba oríire tá a fẹ́ jẹ́ kí wọ́n ṣe níbi ọ̀rọ̀ Ọlọ́run tá a sọ fún wọn. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, wọ́n lélẹ́yìí Ọlọ́run prepare wa subulu tabligi risalati tawhid, òun náà lọ́nà tá a gbà gẹ́gẹ́ báwa ànábì ti ṣe, òun náà lójú ọ̀nà tá a gbà tá a fi jẹ́ kí àwọn èèyàn ń kọ́ láfi jíṣẹ́ ìṣọ́ Ọlọ́run ọba láṣọ fún wọn. Gbogbo tí ń dá wàhálà sílẹ̀ láàrin gbogbo ẹ̀dá láyé ń bí, àìṣọ́ Ọlọ́run láṣọ ni, òun nípìnlẹ̀ gbogbo ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, wọ́n máa yá mi, ilayka abraza ahmiyati qasasul anbiya fi da'wati ila Allah. Wá gbọ́, tabala fẹ́ máa ṣàlàyé pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, òun ni ohun tó ṣe pàtàkì níbi ìtàn àwọn ànábì Ọlọ́run láti fi pèpè lọ sójú ọ̀nà tọlọ́run, ó pọ̀ jáǹtirẹrẹ, ṣùgbọ́n àmọ́ àwọn èyí tó ṣe pàtàkì wá níbẹ̀ nítorí ìjọba àsìkò. Alákọ̀ọ́kọ́ nínú ohun tá a fẹ́ mú wá níbi eléyìí, àtàrùfù ala hayati rusul alayhimus salam. A fẹ́ mọ̀ báwo ni àwọn ànábì Ọlọ́run ṣe ṣẹ̀mí. Ṣẹ̀mọ̀ pàwọn náà ń ṣẹ̀mí láyé, níbi ìtàn wọn tọ́lọ́run fẹ́ pa fún wa, á wò pé báwo ni wọ́n ṣe ṣẹ̀mí, kí ni ohun tá a gbà lérò ńbẹ̀. Á wò báwo ni wọ́n ṣe ṣẹ̀mí fi anfusihim wa manhajihim fi da'wati nas, báwo làwọn náà ṣe lògbà. Àrínú wọn tó ní ọlá nínú àwọn ànábì Ọlọ́run, Sulemanu mbẹ́mbẹ́, bó ṣe jẹ́ ọba tó ojójìṣẹ́ Ọlọ́run. Ìwọ náà lè jẹ́ president of the republic kó jẹ́ imam, ó lè jẹ́ minister kó jẹ́ imam, ó lè jẹ́ deputy kó jẹ́ imam. Alhamdulillah, àti rírú ẹ̀ nùlù wa, adúpẹ́, kọ́lọ̀ jẹ́ àtúmọ̀ rí irú ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ. Ó lè nípò, ó lè lọ́lá kó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ó sì lè tálíkà kó má ní kó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ó lè jẹ́ òjíṣẹ́ Ọlọ́run kó níṣẹ́. Ń bẹ náà ànábì Ọlọ́run tó ṣe pé kí ni alágbẹ̀dẹ ni.
Ìyẹn ni pé káwo báwọn náà ṣe gbà fẹ́mi ara wọn àtọ́jú ọ̀nà tó ń gbà fi pe àwọn ènìyàn. Wa dhalika li ta'assi bi hudahum wa akhlaqihim wa ahwalihim wa manhajihim fi da'wati ilallah. A fẹ́ mọ ìgbésí ayé àwọn òjíṣẹ́ yìí, ká fi wọ́n kọ́ṣe, kó sì jẹ́ pé àwọn ni ó jẹ́ òtùpá wa, tá a lo ìlànà wọn láti fi mọ̀nà, á lo ìwà tí wọ́n lò àti ìṣesí wọn, àti pé kí ni ohun tó là kalẹ̀ láti fi pe àwọn èèyàn wọn sójú ọ̀nà tọ́lọ́wọ́n ọba. Ọlọ́wọ́n ọba ń sọ fún al-Qur'an lẹ́yìn ìgbà tí ọlọ́wọ́n ọba tó ti dárúkọ àwọn ọ̀pọ̀ nínú àwọn ànábì Ọlọ́run àti àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba ní Suratul An'am, Ọlọ́run wá ń sọ fún Ànábì wa Muhammad pé ulaika alladhina hada Allah fabihudahu muqtadi. Ó ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba, àwọn tí a sọ̀rọ̀ wọn fún wọn yìí, àwọn náà làwọn ẹni tọ́lọ́run ọba ti fọ̀nà mọ́ o, àwọn òjíṣẹ́ mi Ọlọ́run, àwọn ànábì mi Ọlọ́run ọba. Nítorí bẹ́ẹ̀ ìmọ̀nà wọn náà ní kí wọn náà lò ní ìmọ̀nà ìwà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ sì rí i pé ìmọ̀nà wọn náà lànábì wa Muhammad lò. Ọ̀nà wo lànábì fi lo ìmọ̀nà wọn? Ihun táwọn náà fi bẹ̀rẹ̀ gbólóhùn kúlù la ilaha illallah. Ẹ̀rí òun náà ni gbogbo àwọn ànábì Ọlọ́run fi bẹ̀rẹ̀, òun náà ni Musa fi bẹ̀rẹ̀ tó fi ń sọ fún Fìràwọn àti Fìràwọn sọ pé ah, ẹ̀yin ọmọ Israẹla, ṣé ẹ túmọ̀ Ọlọ́run míì tó yàtọ̀ sí mi tí mo jẹ́ Fìràwọn ni? Ọlọ́run bá ń sọ fún Al-Qur'an, ó ní laqad kana lakum fihim uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhirah. Inú Suratul Mumtahina, Ọlọ́run sọ fún wa pé àwòkọ́ṣe dáadáa ti ń bẹ fún wa látara àwọn ànábì Ọlọ́run ọba. Laqad kana lakum fihim, lára àwọn ànábì Ọlọ́run ọba tó ti ṣíwájú Ànábì wa Muhammad, ànábì gangan tó ń bẹnu wọn. Gbẹ́tìlẹ̀ kó jẹ́ pọ́lọ́run tó sọ àyà mi tó fi sọ tànábì wa Muhammad nìkan. Ọlọ́run ní àwọn tí wọ́n ti ṣíwájú nínú àwọn ànábì Ọlọ́run ọba yìí o, àwòkọ́ṣe rere ń bẹ fún yín látara wọn, fẹ́nikẹ́ni tí bá ń ràn kàn pé wọ́n pàdé Ọlọ́run ọba ńjọ́ kan àti ọjọ́ kẹyìn. Ọlọ́run sọ fún àánú àyà mi. Gẹ́gẹ́ bọ́lọ́run bá ṣe pa wá láṣẹ pé ká tẹ̀lé àwọn ànábì Ọlọ́run, bẹ́ẹ̀ náà ló fẹ́ ká tẹ̀lé, ká wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lólùkọ́ṣe wa. Òun ni ká máa kọpí nínú gbogbo ohun tá a bá fẹ́ ṣe. Ọlọ́run bá ń sọ fún Al-Qur'ani wípé laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhirah wa dhakara Allaha kathira. Gbólóhùn tọ́lọ́run lò pé ká wo àwọn ànábì Ọlọ́run ọba, àwọn ni wọ́n tó fún wa láwòkọ́ṣe rere. Ọlọ́run ló fún Ànábì wa Muhammad bí pé dájúdájú ànábì ti tó fún yín láwòkọ́ṣe rere o, fẹ́nikẹ́ni tí bá ń ran kan àti pàdé Ọlọ́run. Ọlọ́run náà sọ ń bẹ̀ níbi ìtàkọ́kọ́ pé fẹ́nikẹ́ni tí bá ń ran kan Ọlọ́run ọba tí sì ran kan ọjọ́ kẹyìn. Wa dhakara Allaha kathira. Ọlọ́run wá fi kún bí pé tí wọ́n wá ń ṣèrántí Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀, pé Ọlọ́run ọba ni ó sẹ̀san lórí gbogbo ohun tá a bá ṣe. Èyí lọ bẹ́ẹ̀ wípé ká kọ́kọ́ bọ̀ nípa ìtàngbésí ayé àwọn ànábì Ọlọ́run. Níbi ẹ̀kọ́ kíkọ́ níbi ìtàn àwọn ànábì Ọlọ́run yìí tí ó jẹ́ lẹ́ẹ̀kejì, jawadibul iqtida'i bi hayatil anbiya, òun náà ni wípé ká wo, ká já àwòkọ́ṣe rere lára àwọn ànábì Ọlọ́run ọba yìí nípa báwo ni wọ́n ṣe ṣẹ̀mí tí a ti sọ. Èyí tí ó máa jẹ́ ẹlẹ́ẹ̀kejì, èyí tí ó máa jẹ́ alákọ̀ọ́kọ́ níbi ọ̀rọ̀ yìí, òun náà ni al-iqtida'i bihim. Ìyẹn pé a ti mọ̀ gbésí ayé wọn, àti gbọ́ bọ́n ti ṣègbésí ayé. Nísìnyí níbi ìṣẹ̀mí ayé àwọn ànábì Ọlọ́run, a fẹ́ wo pé báwo la ṣe lè kọ́ṣe wọn. Alákọ̀ọ́kọ́, al-iqtida'u bihim fi imanihim wa ibadatihim wa sulukihim. Káwùjá àwòkọ́ṣe ọgbọ́n tá a fẹ́ kọ́ níbi ìtàn àwọn ànábì Ọlọ́run, níbi ìpèpè sójú ọ̀nà tọ́lọ́run, òun náà ni ká jẹ́ ẹni tí ó wò wọ́n kọ́ṣe níbi ìgbàgbọ́ wọn sí Ọlọ́run, níbi ìjọsìn wọn sí Ọlọ́run, níbi ìwà wọn. Ẹ̀rọ wọn òjíṣẹ́ Ọlọ́run ọba yìí, fahum a'zamu nnasu imanan wa ma'rifatan billahi ta'ala wa aktharuhum ta'abbudan lillahi ta'ala wa ashadduhum khashyatan lahu wa tawakkulan alayhi. Àwọn ànábì Ọlọ́run yìí, àwọn náà fi nígbàgbọ́ tó tóbi sí Ọlọ́run ọba jù, àwọn náà sì fi mọ Ọlọ́run ọba jù. Bá dánwò bá bá wọn, wọ́n dúró tọ́lọ́run. Gbogbo ohun tó léwu kó lè ṣẹlẹ̀, nítorí pé Ọlọ́run ọba ló rán wọn ṣẹ́.
Wọ́n mọ Ọlọ́run ọba, wọ́n wá mọ̀ nípa Ọlọ́run. Àwa náà láti wá mọ̀ ká mọ̀ nípa Ọlọ́run. Wọ́n sì jẹ́ni tó ṣe pé àwọn náà máa ń jọ́sìn fún Ọlọ́run ọba jù. Àwọn ni wọ́n jẹ́ni tó páyọ̀ Ọlọ́run ọba jù. Àwọn ni wọ́n jẹ́ni tó gbára lọ́lọ́run ọba jù. Wọ́n gbára lọ́lọ́run ọba tán pátápátá. Bẹ́ẹ̀ náà làwọn náà gbọ́dọ̀ gbára lọ́lọ́run tán pátápátá. Àdánwò gbọ́dọ̀ kàn wá àfà kó sọ pé kinní kan bẹ́ẹ̀ ń bí tó jẹ́ tàwọn ìyá mi, ẹja lówó. Ọlọ́run ọba ń sọ ní Al-Qur'an, Ọlọ́run ní innahum kanu yusari'una fil khairat wa yad'unana ragaban wa rahaba wa kanu lana khashi'in. Ọlọ́run ọba ní ẹ̀rọ àwọn ànábì Ọlọ́run, wọ́n jẹ́ni tí máa ń ṣàpá tètè, wọ́n tètè máa ń tara ṣàṣà lọ síbi ohun tó bá jẹ́ ṣe olóore. Wọ́n á sì máa pe àwọn Ọlọ́run ọba lẹ́ni tí ń ran kan pa fẹ́ ṣe nǹkan náà fún wọn, lẹ́ni tí sì ń bẹ̀rù pé a lè sọ pé àgbàjọ sí wọn o. Ọlọ́run wa ń tẹ̀síwájú, wa kanu lana khashi'in, pé àwọn ànábì Ọlọ́run yìí wọ́n jẹ́ni tó ṣe pé wọ́n á máa páyò wọn Ọlọ́run ọba púpọ̀, wọ́n á máa wárìrì fún wọn Ọlọ́run ọba púpọ̀. Ọlọ́run tún sọ̀rọ̀ nínú Al-Qur'an nípa àwọn ànábì Ọlọ́run ọba. Ó ní ulaika alladhina an'ama Allahu alayhim minan nabiyyina wa min dhurriyyati Adama wa mimma hamalna ma'a Nuhin wa min dhurriyyati Ibrahim wa Ismail wa Israil wa mimman hadayna wajtabayna idha tutla alayhim ayatu Rahman kharru sujjadan wa bukiya. Allahu akbar. Ọlọ́run ní àwọn náà ni àwọn ẹni tí àwọn Ọlọ́run bá ti ṣe ìdẹ̀ra fún, minan nabiyyin, nínú àwọn ànábì Ọlọ́run, ìdẹ̀ra lọ́lọ́run ṣe fún wọn. Ìwọ tó jó nígbàgbọ́ òdodo, ìdẹ̀ra lọ́lọ́run ṣe fún wọn náà. Ìwọ tó jẹ́ àfà tó gbaṣẹ́ àwọn ànábì Ọlọ́run, ìdẹ̀ra lọ́lọ́run bá ṣe fún ẹ o. Ọlọ́run sọ yìí pé àwọn náà làwọn ẹni tó ṣe páwọ̀ Ọlọ́run bá ti ṣe ìdẹ̀ra fún nínú àwọn ànábì Ọlọ́run àti nínú àwọn àrọ́mọdọ́mọ Ádámà aleyhi salam àti nínú àwọn ẹni táwọn Ọlọ́run ọba, nítorí pé lẹ́yìn tọ́lọ́run ọba tó dá àwọn ọmọ Ádámà bùṣe, Ọlọ́run padà pa omi, ó fi omi fi pa ayé rẹ́. Ọlọ́run ní ìwọ sánmà máa rọ̀jò, ìwọlẹ̀ ìwọ náà máa pọ̀ omi jáde. Omi túfàn Ọlọ́run fi pa àwọn ẹni tí ó gbà fún ànábì Nuhu aleyhi salam, Ọlọ́run fi pa wọ́n rẹ́, tọ́mọ ànábì Nuhu ń bẹ nu wọn. Afwan ẹ tí ọmọ ànábì Nuhu ń bẹ nu wọn. Nuhu wa ń sọ fọlọ́run pé inna ibni min ahli. Ọlọ́run nígbàgbé ń pa ẹ̀, kò sínú àwọn ará ilé rẹ, nítorí pé kí ni ó ti ṣe ohun tí ò dáa, òun kò ṣiṣẹ́ dáadáa. Bàbá tó ń pọmọ pé wá wá ká máa lọ, máa bá wọn lórí rárá, wọn bàbá máa lọ ń gorí àpáta, àpáta yìí gbogbo òjò tí ń rọ̀ kò lè ga títí títí kó dé rí àpáta. Ọlọ́run ní ìwọ lẹ̀ máa pọ omi jáde, wọ sánmà náà máa rọ omi, omi wá pàdé omi. Ọlọ́run ọba ní àtàwọn ẹni àwọn tó ṣẹ́kù, àwọn ẹni tọ́lọ́run ní kí wọ́n kó sínú ọkọ̀ ànábì Nuhu kí wọ́n gbà fún léèyàn, láwọn ẹranko, láwọn kòkòrò. Ọlọ́run ọba ní kí ànábì Nuhu kó kó wọn sọdá, àwọn nìkan ni wọn ò parẹ́ o. Ọlọ́run ní àwọn táwọn Ọlọ́run ṣèdára fún náwọn ànábì Ọlọ́run nínú àwọn àrọ́mọdọ́mọ Ádámà àti nínú àwọn táwọn Ọlọ́run ọba ta kó sínú ọkọ̀ Nuhu, wa min dhurriyyati Ibrahima wa Ismail, àti nínú àwọn àrọ́mọdọ́mọ Ibrahima àti Ismaila. Ṣe é sọ pé ànábì Ibrahim òun ló bí Ismail, òun ló bí Ishaq. Àwọn ọmọ Ishaq àwọn ni wọ́n jẹ́ ọmọ Israel. Àwọn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam àwọn jẹ́ ìran Lárúbáwá, àwọn ni wọ́n jẹ́ ọmọ Ismail. Ọlọ́run wọ́n tẹ̀síwájú, ó ní wa min dhurriyyati Ibrahim wa Israel. Israel à ń bẹ̀ yẹn, òun náà ni Ishaq. Wa mimman hadayna, Ọlọ́run nínú àwọn ẹni táwọn Ọlọ́run bá fọ̀nà mọ́ ni o. Washtabayna, àwọn Ọlọ́run bá agbé wọn jìnnà sí ẹbọ. Idha tutla alayhim ayatuna, nígbà tó bá ń ka àyà Ọlọ́run ọba fún, ayatul Rahman, tó bá ń sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, harru sujjadan wa bukiya, wọ́n wólulẹ̀ fọlọ́run lẹ́ni tó wólulẹ̀ tó forí kanlẹ̀ fún Ọlọ́run ọba, wọn a sì máa sunkún nígbà tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba wa ń sọ antawakkulihim alayhi, nípa báwọn ànábì Ọlọ́run ọba, àwọn tọ́lọ́run ọba rán níṣẹ́, bí wọ́n ṣe gbára lóhun Ọlọ́run tí wọ́n gbára lẹ́dàá, wọ́n ní ọ̀ráyé sá kan, wọ́n gbára láwọn ìyá òṣòròǹgà kan, wọ́n gbára láwọn babaláwo kan, wọ́n ní bàbá kan ń gbẹ́jọ́, Ọlọ́run ni wọ́n gbára lé. Nígbà tí dáadáa bá kàn wọ́n ni, àbí nígbà táburú bá kàn wọ́n, nígbà tó bá róore àbí ìdàkejì ẹ̀, Ọlọ́run ọba ni wọ́n gbà fún wọn. Ọlọ́run sọ̀rọ̀ wọn, Ọlọ́run ní qalat lahum rusuluhum in nahnu illa basharun mithlukum walakinna Allaha yamunnu ala man yasha'u min ibadi wa ma kana lana an na'tiyakum bisultanin illa bi idhnillah wa ala Allahi falyatawakkalil mu'minun.
Wa ma lana alla natawakkala ala Allah wa qad hadana subulana wala nasbiranna ala ma adhaytumuna wa ala Allahi falyatawakkalil mutawakkilin. Allahu akbar. Inú suratu Ibrahim. Ọlọ́run ní àwọn òjíṣẹ́ wọn sọ fún wọn wípé àwa kì í ṣe nǹkan kan o, àyàfi ẹ̀dá làwa náà o. Àwọn àfáà náà sọ fẹ́yìn náà lé ní pé ẹ̀dá ni wá, a kì í ṣe màláìka. Tẹ́ bá rí kùdìẹ̀kudiẹ lára wa, ẹ gbà pé ẹ̀dá ni wá, a kì í ṣe màláìka. Ṣùgbọ́n àánú la rí gbà, àwọn rí àánú gbà látọ̀dọ̀ Ọlọ́run ọba ni o. Ọlọ́run ọba tẹ̀sí rí ẹni tó bá fẹ́ ní máa rà àánú gbà lọ́dọ̀ rẹ̀ nínú àwọn ẹrú rẹ̀. Àwọn ò lágbára láti mú nǹkan kan wá fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ ìyanu, àyàfi tí Ọlọ́run bá bá fàṣẹ sí. Nítorí bẹ́ẹ̀, a lágbára láti dí gàgà burú kankan fún yín àfi tí Ọlọ́run bá fàṣẹ sí o. Wa ala Allahi falyatawakkalil mu'minun. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tẹ́ bá gbà fọlọ́run, Ọlọ́run ní kẹ́ gbára lé o. Wọ́n wá tẹ̀síwájú, ó ní wa ma lana, wọ́n ní kí ló ṣe àwọn o táwọn ò ní gbára lọ́lọ́run ọba lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba ti fi ọ̀nà mọ̀, ó ti fi mọ̀ àwọn. Wala nasbiranna ala ma adhaytumuna, dájúdájú àwọn ò ní sùúrù lérí ìnilára tẹ fi ń kàn wá, lérí ìyẹpẹrẹ tẹ fi ń kàn wá, lérí àìlákàkú tẹ fi ń kàn wọn. Wa ala Allahi falyatawakkalil mu'minun, tó bá bá almutawakkilun afwan. Tọ́rọ̀ bá wá rí báyìí o, a jẹ́ pé ẹni tó bá fẹ́ gbára lọ́lọ́run, tó bá ní nǹkan kan tó fẹ́ gbára lé, Ọlọ́run ni kò gbára lé o. Má gbára lẹ́dà, ẹ̀dá ò ní kápá oore kan tó lè ṣe fún ẹ, bẹ́ẹ̀ náà ni ò ní gàgà burú kan tó lè di ẹ. Wa hum ahsanu nas, wa hum ahsanu nas sulukan wa akhlaqa. Ẹ̀rẹ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba, àwọn náà fi ń dájú níwà, àwọn náà fi ń dájú níṣesí. Ẹ̀rẹ́ àwọn ànábì Ọlọ́run, akramu nas, àwọn náà fi ń pọ́n èèyàn léjù, àwọn náà fi ń ṣàánú èèyàn jù. Wa awfa nas, àwọn náà fi ń jẹ́ni tó ṣe wípé wọ́n ní àdéhùn. Wa atqa nas, àwọn náà fi ń páyọ̀ Ọlọ́run ọba jù. Ànábì Ọlọ́run kan ẹ̀ ní ríwọ̀ dalẹ̀ lọ́rọ̀ ẹ̀, ẹ̀ ní ríwọ̀ jàǹbá lọ́wọ́ ẹ̀. Tó bá wá rí báyìí, àwọn náà làwòkọ́ṣe wa. Èmi àti yín, ẹja wò wọ́n kọjá àwòkọ́ṣe wa níbi ìgbésí ayé wa. Ẹlẹ́ẹ̀kejì, níbi pàtàkì ìtàwọn ànábì Ọlọ́run ọba níbi ìpèpè sójú ọ̀nà tọlọ́run, àtàásì bihim fi sabrihimul azim ala adha aqwamihim, òun náà ni pé ká wò wọ́n kọ́ṣe níbi sùúrù tí wọ́n ní, sùúrù tó tóbi ni lérí àwọn ìnilára tí àwọn ìran wọn bá fi ń kàn wọ́n, tí àwọn ìjọ wọn bá fi ń kàn wá. Ẹ wo ànábì Musa aleyhi salam, nígbà tí Ọlọ́run fẹ́ràn létí, Ọlọ́run ní wa idh najaynakum min ali fir'auna yasumunakum su'al adhab yudhabbihuna abna'akum wa yastahyuna nisa'akum wa fi dhalikum bala'un min rabbikum azim. Ọlọ́run ẹ̀yin ọmọ Israẹla, ẹ̀ sì rántí ìdẹ̀rẹ̀ mi Ọlọ́run lérí yín nígbà tí èmi Ọlọ́run bá gbà yín là lọ́dọ̀ Firaun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n ń fi ìyà burúkú jẹ yín, ìyà tó le wọ́n fi ń jẹ yín. Irú ìyàwó kéèyàn gbédé rí ọmọ, kó gbé ọmọ kó sì máa pàṣojú àwọn òbí ẹ̀. Ha, Ọlọ́run ní hey, àdánwò tó tóbi lélẹ́yìí o, ṣùgbọ́n mo gbà yín là mẹ́. Ìyẹn ni pé sùúrù aláti ní káwò wọn kọ́ ṣe níbi sùúrù nígbà táwọn náà bá fẹ́ pèpè, nítorí pé nígbà táwọn náà pèpè, ojú wọn rí tó wọ́n ní wọ́n lára o. Wọ́n sọ wọ́n lórúkọ tí ì ṣe orúkọ wọn. Ànábì wọ́n pè lópùrọ́, ànábì wọ́n pè lákọrin, ànábì wọ́n pè lólóògùn, ànábì wọ́n pè ní fèrè. Orúkọ òun ọ̀pá ànábì tán, wọ́n pè ànábì lẹ́ni ebú. Aláti ní sùúrù gẹ́gẹ́ báwọn náà ṣe ní sùúrù, káwò wọn kọ́ ṣe. Alal-mashaqqati allati waja'atuhum fi da'wati ila Allah, níbi gbogbo ìnilára, ìdààmú, wàhálà tó bá wọn lójú ọ̀nà Ọlọ́run ọba. Wa fi hadha tasliyatun lil mu'mini wa tathbitu lil muslihina min ba'dihim. Tá a bá wo gbogbo ohun tójú wọn rí tí wọ́n ní sùúrù tó fara dà á, tírú ẹ̀ bá ń kàn wá náà, yóò máa jẹ́ ìtutù ọkàn fún wa, yóò máa jẹ́ ìfọkàn wa balẹ̀ nígbà táwa náà bá ń rírú ẹ̀ lọ́dọ̀ àwọn ìjọ wa. Ọlọ́run sọ fún Al-Qur'an wípé walaqad kadhabat rusulun min qablika fasabaru ala ma kudhibu wa udhu hatta atahum nasruna wala mubaddila li kalimati llahi walaqad ja'aka min naba'il mursalin. Ọlọ́run sọ ní Al-Qur'an, ó ní ìwọ òjíṣẹ́ Ọlọ́run ọba, bábá pè ẹ̀rọ lẹ́ni Àáfàá tó bá pè ẹran lẹ́ni tí wọn ò gba títí ẹ, ó jíṣẹ́ nítorí káyé lè wá gba títí ẹ o, àbí kò lè jólókìkí o. Tó bá pè é nírọ́ tó ń sòdodo, Ọlọ́run sọ fún Al-Qur'ani wípé àwọn òjíṣẹ́ tó ṣíwájú rẹ̀ wọ́n ti pè wọ́n lópùrọ́, ihun tí wọ́n ń sọ wọn ò gbà gbọ́. Ẹlòmíràn kan rárá o, èmi gbàdísì kankan gbọ́, Al-Qur'ani ni mo gbàgbọ́. Tẹ́ ẹ̀ bá ti rí mu wá ní Al-Qur'ani tí ẹ lè gbà gbọ́. Tó bá gba Al-Qur'ani gbọ́, tó bá gba àdísì gbọ́, ó yí ṣe mùsùlùmí. Ọlọ́run ní fasabaru ala ma kudhibu, wọ́n ní sùúrù lérí ìpípè wọn tí wọ́n pè wọ́n ní irọ́, tó sì jẹ́ pé òdodo ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ náà ni fasabaru ala ma udhu, gbogbo ìnilára tí wọ́n rí tí wọ́n ní wọ́n lára, wọ́n ní sùúrù lérí ẹ̀. Hatta atahum nasruna, títí èmi Ọlọ́run bá mú àránṣe mi wá, títí mo mú ìborí mi wá pé ẹ̀yin náà lẹ́ padà borí wọn bọ́n ti lè kọ́ pọ̀ tó. Wala mubaddila li kalimatillah, Ọlọ́run ní kò sí ìyípadà fún gbólóhùn Ọlọ́run ọba, ìṣesí Ọlọ́run ọba ni ẹ̀ẹ́rì tẹ́ bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run ọba. Ọlọ́run ní walaqad ja'aka min naba'il mursalin, eléyìí a ní ká sọ fún ẹni o, irú eléyìí a ní ká sọ fún ẹ pé irú ẹ̀ tó ń rí yìí ó ti ṣe àwọn ànábì Ọlọ́run kan ṣáájú rẹ̀ tí wọ́n ṣáájú rẹ̀. Ǹjẹ́ tí wọ́n náà bá ń rírú ẹ̀, ìwọ tó fẹ́ pè sójú ọ̀nà tọ́lọ́run ọba, àà mo wí pé àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tó ṣíwájú rẹ̀, àwọn àfáà tó ṣíwájú rẹ̀, àwọn náà ti rírú ẹ̀, wọ́n ní sùúrù ni o. Má jẹ́ kélé yìí kó sún ẹ kó níbi oore tó wà. Ọlọ́run bá ń tẹ̀síwájú, Ọlọ́run ní wa kullan naqussu alayka min naba'il rusul ma nuthabbiti bihi fuwadak wa ja'aka fi hadhihi al-haqq wa maw'izatun wa dhikra lil mu'minin. Ọlọ́run ọba ní ìwà Ànábì wa Muhammad, wa kullan naqussu alayka min anba'i rusul, gbogbo ẹ̀ pátápátá làwọn Ọlọ́run ti pìtàn fún ẹ nípa ìròyìn àwọn ànábì tí wọ́n ti ṣíwájú rẹ̀. Ma nuthabbiti bihi fuwadak, èyí tá fi máa tutù ọkàn rẹ, tá fi máa fi ẹ́ lọ́kàn balẹ̀ pé ihun tó rí àwọn náà rí, ihun tí ojú tiẹ̀ náà rí ànábì báyìí rí, ihun tó rí ẹjọ́ ẹ̀rí lérí ìyàwó ànábì rí, ihun tójú ẹ̀rí lérí ẹbí ànábì báyìí rí, ihun tó ojú ẹ̀rí lójú ọ̀rẹ́, lójú ojúlùmọ̀, lójú ìran, àwọn ànábì báyìí náà rí. Ọlọ́run dé àwọn Ọlọ́run ti mú ìtàn rẹ̀ wá fún wa, èyí tá a máa fi fi ẹ́ lọ́kàn balẹ̀, tá a máa fi fi ọkàn rẹ̀ balẹ̀ pé àà ṣé bí àwọn tàwọn ibi tí mo parí ọ̀rọ̀ wọn sí ni tọ́rọ̀ wọn já sáyọ̀, bẹ́ẹ̀ náà ni tiẹ̀ náà já sáyọ̀. Ọlọ́run ní èmi Ọlọ́run ọba lásìkò yìí lẹ́ẹ̀kan fi kún lérí yìí tá a wà yìí, mo tún wá ń sọ fún ẹ lódodo, òdodo leléyìí o, mo ti mú òdodo wá báyìí, yóò sì máa jẹ́ wáàsí wà dhikra lil mu'minin, yóò máa wá jẹ́ ìrántí fáwọn onígbàgbọ́ òdodo. Àwọn àfa ẹja gbìyànjú láti máa kàtà àwọn ànábì Ọlọ́run. Eléyìí yóò máa dá wa padà sẹ́yìn, yóò máa jẹ́ ká mọ̀ pé ihun tí wọ́n rí ojú tiwa náà gbọ́dọ̀ rí. Yorùbá sọ pé ni tí ó bá ga láyé ẹsẹ̀ gbọ́dọ̀ tíírín. Ìkòkò tó bá sọ pé òun ó lábẹ̀, ìdí ògbóná ṣe mọ̀ pé wọ́n gbèsè rí iná ni tí ó bá lábẹ̀, kò lè wà ní tútù mẹ́ kó rọ́bẹ̀ lá. Afáwọ́ Ibn al-Qayyim rahimahullah ń sọ fún wa amma yukhaffifu anil mu'min adha nas, ihun tí ó jẹ́ kí ìnilára táwọn èèyàn bá ń ṣe fún ẹ yóò jẹ́ kó fúyẹ́ nínú ẹ̀mí rẹ, yóò jẹ́ kó fúyẹ́ lára rẹ. Àfáà Ibn Qayyim rahimahullah ó sọ nǹkan mẹ́wàá kan tó ṣe wípé tí yóò máa wá bá ọmọ ènìyàn níbi ìnilára táwọn ẹ̀dá ó máa mú bá. Ó sọ nǹkan mẹ́wàá kan tí ó máa fi lọ́kàn balẹ̀, tí ó lè jẹ́ kó ní ìfaradà, tí ó máa gbé ìbànújẹ́ yìí fún. Ẹlẹ́kẹwàá ló bá wọn tá a fẹ́ sọ mu. Ó ní almashadul ashir mashadul uswa wa huwa mashadun sharifun latifun jiddan fa inna al-aqila al-labiba yarda an yakuna lahu uswatun bi rusulillah wa anbiyaihi wa awliyaihi wa khassatihi min khalqihi fa innahum ashaddu al-khalqi imtihanan bin nas wa adha an-nas ilayhim asra'u min sayli fil hadur. Ó ní ìwòye ìríran sí ẹni tó yẹ ká fi ṣe àríkọ́ṣe. Ó ní ìfini ṣàríkọ́ṣe, ó ní nǹkan kan ni tó ṣe pé ó ní ọlá púpọ̀, ó sì jẹ́ nǹkan kan tó wẹ́. Gbogbo èèyàn kọ́ la fi là ń wò láwòkọ́ṣe. Tẹ èèyàn bá rólówó léyìí, ó ní à Ọlọ́run jẹ́ kí èmi náà lówó bíi lágbájá bíi lámọ̀yín.
Ǹjẹ́ ohun tójú ẹ̀rí kó tó lówó náà ṣó tọrọ kójú rẹ̀ rí? Ipò ọlá wu gbogbo èèyàn láyé, àmọ́ náà tá a gbàdé ipò ọlá tó jẹ́ ọ̀nà wàhálà, ẹ̀mí kọ̀. Àfá Ibn Qayyim sọ fún wa pé fa innal aqila al-labib, ó rẹ́ni tó ní làákàyè tó sì gbọ́n, yóò yọnu sí kó ṣe yí pé ẹni tí ó jáwé kó jẹ́ pé àríkọ́ṣe rẹ̀ àwọn ànábì Ọlọ́run ọba ni, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba ni, àwọn ọ̀rẹ́ Ọlọ́run ọba ni. Èèyàn kì í tilẹ̀kùn sórí mọ́lé kó máa pèrè lọ́rẹ̀ Ọlọ́run láì kírun wákàtí márààrún, irọ́ ní ń pa o, ọ̀rẹ́ èṣù lòun ń tiẹ̀ o, kò sí náà ọ̀rẹ́ Ọlọ́run tá à ń sọ yìí o. Ó ní àwọn ẹlẹ́ni ẹni ọ̀tọ̀, ẹni special, ẹni àdáyanrí lọ́dọ̀ Ọlọ́run ọba, nítorí pé kí ni? Fa innahum ashaddul khalq imtihanan bin nas, nítorí pé àwọn òjíṣẹ́ Ọlọ́run tá a fẹ́ wò fi kọ́ ṣe yìí, àwọn ẹlẹ́ni tó ṣe pé wọ́n rí oríṣiríṣi àdánwò látọ̀dọ̀ àwọn èèyàn. Wa adha an-nas ilayhim asra min as-sayli fil hadur, ó ní kódà ìnilára tí wọ́n rí látọ̀dọ̀ àwọn èèyàn, wọ́n yára tètè rí ìnilára. Bẹ́ẹ̀ náà ni wàá fà òun láti máa rí, ó máa rí ìnilára lọ́dọ̀ àwọn èèyàn, ó máa gbọ́ ìsọkúsọ ọ̀rọ̀ òdì lọ́dọ̀ àwọn èèyàn, ẹ rí i pé wọ́n tètè jẹran àfáàjù láwùjọ. Ó ní jàǹbá àwọn èèyàn, ìnilára àwọn èèyàn, àìṣe dáadáa àwọn èèyàn sáwọn ànábì Ọlọ́run, ó yára tètè dọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run ju omi tó tètè yára dénú kòkò lọ àbí dénú àgé lọ. Wa yakfi tadabburu qasasil anbiya'i alayhimus salam ma'a umamihim, wọn ló ti tó ìwọ onílàákàyè àwọn ìtàn àwọn ànábì Ọlọ́run àtàwọn ìjọ wọn. Wa sha'nu nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallama wa adha a'da'ihi lahu bima lam yu'dhahu min qablihi. Ó ní àti pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìnilára táwọn èèyàn fi kàn méjèèjì yìí, nínilára tí wọ́n fi kan ànábì rí, gbogbo èèyàn ló fẹ́ bá ànábì ṣe ńgbà tí ó ti pèrè, tí ó ti dà ànábì Ọlọ́run, tí ò tí àná ṣe pé ànábì Ọlọ́run lòun, gbogbo wọn náà ń kó nǹkan lé lọ́wọ́, náà ń tọ́jú nǹkan sí lọ́wọ́, wọ́n mọ̀ lẹ́ni òdodo, wọ́n mọ̀ lẹ́ni ìfọkàntán. Níjọ́ tó ti sọ pé ànábì Ọlọ́run lòun báyìí ló ti di ọ̀tá wọn o, wọlé yẹn fi kọ́ ṣe. Wa qad qala lahu Waraqatu bun Nawfal, wọ́n ní Waraqatu ọmọ Nawfal tí ń jẹ́ ọ̀nkìlì Khadija, ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ti sọ fún Ànábì wa Muhammad pé la tukadhibanna wala tukhrijanna wala tu'dhiyanna, ìwà ànábì dájúdájú wọ́n pè é lópùrọ́ o pẹ̀lú iṣẹ́ tó gbé dání yìí, bẹ́ẹ̀ náà ni wọ́n padà lé ẹ jáde o, wọ́n sì padà ní ìwà Ànábì wa Muhammad lára. Ìwọ Ọlọ́run wà ní kó ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad. Ṣé gbogbo ọ̀ràn Kùrẹ́ṣì tí wọ́n parapọ̀ pé gbogbo ẹni tó bá gbà fún ànábì àwọn ò ní ta oúnjẹ fún wọn, àwọn ò ní ta, àwọn ò ní rà lọ́dọ̀ wọn la fẹ́ sọ ni. Wa qala lahu ma jaa ahadun bimithli ma ji'ta bihi illa udiya. Waraqa ọmọ Nawfal wá sọ fún Ànábì wa Muhammad wípé ìwọ̀n tó gbé wáyé ìwà ànábì, èèyàn kan kì í gbérú ẹ̀ wá kó má dọ̀tá ayé o. Ìwà àfáà tó gbódodo dání, o ò lè gbé dání kí ayé fẹ́ràn rẹ o, nítorí pé Ọlọ́run ọba ò fẹ́rọ̀ ẹ̀dá ò fòdodo. Ǹjẹ́ tó bá wọlé yìí, tó bá gbélé ìwà àfáà, yóò jáwèé kọ́ṣe fún ẹ láti pé kó fira rẹ lẹ́mìí balẹ̀, yóò gbé ìbànújẹ́ fúyẹ́ lọ́kàn rẹ. Wa hadha mustamiru fi warathatihi kama kana fi muwarrithihim sallallahu alayhi wa sallam. Wọ́n ní irú tó kà nábì yìí, gbogbo ẹnikẹ́ni tó jogún yìí àwọn ànábì Ọlọ́run, òun náà làwọn afá eléyìí náà kan gbogbo wọn gẹ́gẹ́ bó ṣe kẹni tí wọ́n jogún, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Afala yarda al-abdu an yakuna lahu uswatun bi khiyaril khalq. Wọ́n ní ṣé wo ní làákà ìwé ẹrú, ṣé kò tó fún ẹ? O yọnu sí kó ṣe pé ẹni tí ó bá jáwé kọ́ṣe rẹ kó ṣe pé ẹni tọ́lọ́wọ́n bá ṣàlẹ́ ṣàjúnú gbogbo àwọn ẹ̀dá ni. Wa khawasu ibadi, ẹni ọ̀tọ̀ nínú gbogbo àwọn ẹrú ẹ̀. Ǹjẹ́ wa man ahabba ma'rifata dhalika falyakif ala mihanil ulama wa adhal juhalu lahum. Wọ́n ní ẹni tí ó bá fẹ́ mọ ohun tá a sọ yìí, kó gbìyànjú kó lọ kàtà àwọn lẹ́yìn àwọn ànábì Ọlọ́run, kó lọ ka ìtàn àwọn ẹni Ọlọ́run, àwọn olùmọ̀ nínú ayé, kí lójú wọn rí. Tí Imam Malik la fẹ́ sọ ni àbí Imam Ahmad, tí àfáwà Ibn Taymiyyah la fẹ́ sọ ni, ẹ̀rí àtọ́ fi jẹ wọ́n, ẹni tó kú sẹ́wọ̀n kú sẹ́wọ̀n nú wọn, ẹni tó lékó núlu wọn lékó núlu nú wọn. Mélòó la fẹ́ kàjàmọ́ níbi ohun tójú wọn rí? Àwọn aláìmọ̀ irú ìnira tí wọ́n fi kún wọn, kàn fi kàn wọ́n, kọ́lọ́n kó bá ṣe ìgbà wa lọ́wọ́ àwọn aláburú. Èyí tó máa jẹ́ lẹ́ẹ̀kẹta níbi pàtàkì ìtàn àwọn ànábì Ọlọ́wọ́n ọba Níbi ìjíṣẹ́ ìpèpè sójú ọ̀nà tọ́lọ́wọ́n ọba, àtàsí bihim fi shafaqatihim ala umamihim wa rahmatihim bihim wa nusihim lahum, òun náà ni pé ká wò wọ́n kọ́ ṣe àánú tí wọ́n ní sí àwọn ìjọ wọn tó tẹ̀lé tó gbà fún wọn, kódà àwọn tí ò gbà fún wọn gangan gan. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, ẹ wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó lọ sí Taif tí wọ́n jókòó fún ànábì, Ọlọ́run rán màlẹ́kà èyí tí tọ́lọ́run fi ti àpáta wípé ìwọ Ọlọ́run ní kí wá bẹ́ẹ̀ rẹ Muhammad wípé ṣó o fẹ́ òun Ọlọ́run ọba kóun kó yọ̀ǹda kóun fi àpáta yìí kóun fi pa gbogbo àwọn ará, kóun pa wọ́n pọ̀ sínú àpáta, kóun pa wọ́n rẹ́ àwọn ará Taif. Ànábì ní mi ń fẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ kọ́lọ́run bá mi yọ àwọn ọmọ tí ó ṣe tọ́lọ́run ọba kò ní bàràdì wọn. Wọn àgbà tí wàá lu Mọ́kà, àtúnika lọ pè wọ́n ní kátó pè wọ́n sí tọ́lọ́run ọba nílùú Taif, òkò náà tó fi lé wa padà kó tó adìpá nàbí ṣe hijira lọ sí ìlú Madina. Ìmáwò wọn kọ́ ṣe níbi àánú wọn sí àwọn ìjọ wọn àti ìkẹ́ wọn, àti báwo ni wọ́n ń ṣe wáàsí fáwọn ìjọ wọn. Ànábì ó ṣe wáàsí níbi tó bá yẹ kó tutù yóò tutù, ibi tó bá yẹ kó wà láàrin ó yẹ kó tutù pẹ̀lú kó gbóná yóò ṣe bẹ́ẹ̀, ibi tó bá yẹ kó le yóò le. Gbogbo wáàsí kan jẹ́ wáàsí rírọ̀, gbogbo wáàsí kan jẹ́ wáàsí líle. Ìhun tí wáàsí kọ̀ọ̀kan bá tọrọ níbi òye, òun ni ànábì wa ń lò gẹ́gẹ́ bọ́lá òun náà ṣe lo àwọn method náà nínú Al-Qur'an. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá ń sọ ń parẹ́ pé laqad ja'akum rasulun min anfusikum azizun alaykum ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Ọlọ́run ní òjíṣẹ́ ó ti wá bá yín, òjíṣẹ́ ti wá bá yín, nínú yín náà láti yọ òjíṣẹ́. Ẹni tó ní àkọlé kan lérí ọ̀rọ̀ yín ni o, gbogbo tí bá ń jẹ́ ní lára fún yín tí ó máa dà yín láàmú, ó ní àkọlé kan rẹ̀, ra'ufun bil mu'minin. Ẹni ìkẹ́là náà bí jẹ́ aláàánú ló jẹ́ fáwọn onígbàgbọ́ òdodo. Bẹ́ẹ̀ náà lèmi àti ẹ la gbọ́dọ̀ jẹ́ sí àwọn ẹni tá à ń pè. Ẹlẹ́ẹ̀kẹrin, àtàásì fi da'watihim li aqwamihim wa manhajihim fi dhalika, káwò wọn kọ́ ṣe níbi ìtàn wọn, níbi báwo náà ṣe pé àwọn ìjọ wọn sójú ọ̀nà tọ́lọ́wọn ọba, ìlànà kí ni wọ́n là kalẹ̀, báwo ni wọ́n ti bẹ̀rẹ̀. Wa hadha janib min siratil anbiya'i alayhim salam yu'addu min ahwamil jawanib al-iqja allati yanbaghi ta'ammuluha. Wọ́n ní eléyìí tá a sọ kẹ́yìn yìí, ìyẹn ni pé ìwò tàwọn ànábì Ọlọ́run láti wò wọ́n kọ́ ṣe níbi bí wọ́n ti pe àwọn ìjọ wọn sójú ọ̀nà tọlọ́run àti ìlànà tí wọ́n là kalẹ̀. Eléyìí òun ló fi ń ṣe pàtàkì jù nínú gbogbo ìwo àwọn ànábì Ọlọ́run ọba kọ́ ṣe, aláti wòye síbẹ̀ dáadáa. Wal-wuqufu indaha wa tarkiz alayha, ó yẹ ká dúró mbẹ̀ dáadáa, ká sì pàtàkì rẹ̀, ká má fọwọ́ kékeré fi mú ibẹ̀ o. Wala siyama mina du'ati wal muslihina fi hadha zaman, pàtàkì jùlọ fáwọn tá ń pa àwọn èèyàn tá ń tún wọn ṣe lákòókò tá a wà yìí. Li'anna an-nasra wat-tamkin marhunun bittiba'i ma'alim al-asasiyyati lida'wati allati qadaha Allahu azza wa jalla biha ila an-nasri wan-najat. Wọ́n nítorí wípé kéèyàn borí kọ́lọ́hún gbà yẹn láàyè. Ẹ wọn bàbá wa tọ́lọ́hún dá wọn jà ńláńlá fún wọn, tó ṣe pé ibẹ̀ ni gbogbo wa ti dẹni tí ń kéwú, kì í ṣojú bọ̀rọ̀, kì í ṣe ojú bọ̀rọ̀ rárá rárá. Ibẹ̀ ni ká wòye lọ, ká mọ̀ wípé tọ́lọ́wọ́n bá gbà wá láàyè, tọ́lọ́wọ́n bá yóò jẹ́ ká borí, ká mọ̀ pé méjèèjì ni o. Aláti wo wípé kí ni nǹkan tó jẹ́ pàtàkì tá a gbọ́dọ̀ mú, tá a gbọ́dọ̀ kọ́ látara àwọn ànábì Ọlọ́wọ́n ọba. Bọ́lọ́hun ṣe fà wọ́n náà lọ́kàn balẹ̀, tọ́lọ́hun gbà wọ́n láàyè, tọ́lọ́hun ní kí wọ́n borí, báwo ni wọ́n ti ṣe é gbà, bẹ́ẹ̀ náà làwa náà ó ṣe é gbà, tó pé kọ́lọ́hun jẹ́ kéèyàn borí, kọ́lọ́hun gbà wọ́n láàyè ni méjèèjì ní so mọ́ ká wo àwọn ànábì Ọlọ́hun ọba, ká wò wọ́n kọ́ ṣe. Wàkọ́dọ̀ aláàdáyé mọ́lùkáfàrà ti bil halak wal bawar, tọ́lọ́hun ọba tó wá pa àwọn kèfèrí tí ò tẹ̀lé tiwọn, Ọlọ́hun ọba pa wọ́n rẹ́. Ọlọ́hun bá wọ́n sọ wọ́n dẹni tí ò lágbára mọ́, ó sọ wọ́n dọmọ ẹ̀yìn, ó sọ wọ́n dẹni yẹpẹrẹ. Wa min hadhihi al-ma'alimi wa thawabit fil manhaj, níbi àwọn nǹkan tá a wòye sí, níbi àwọn ìkọ́ṣe àwọn ànábì Ọlọ́run ọba pẹ̀lú àwọn ìjọ wọn àti àwọn ìlànà tí wọ́n là kalẹ̀, a wò wípé báwo làwọn ànábì Ọlọ́run ṣe gbà, kí ni mọ́nájú wọn, kí ni ìlànà wọn nígbà tó fẹ́ pe àwọn ìjọ wọn, tó fẹ́ pè wọ́n sí Ojú ọ̀nà tọ́lọ́wọ́n ọba. Àkọ́kọ́ tọ́kọ́ fi bẹ̀rẹ̀, al-aqidatu awwalan, ilman wa amalan wa da'watan. Àdìọ́kàn làkọ́kọ́, ìmọ̀ ọlọ́wọ̀n, ìṣọ́ ọlọ́wọ̀n ọba láṣo, òun làwọn ànábì ọlọ́wọ̀n kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ilman, níbi ìmọ̀, wa amalan, àti fi ṣiṣẹ́, fífi ṣiṣẹ́ ṣe, wa da'watan, àti pípé yàn síbẹ̀. Bó bá jójíṣẹ́ ọlọ́run, ó wo àwòkọ́ṣe látara àwọn ànábì ọlọ́run tó bá fẹ́ ṣiṣẹ́ yìí, níbi wípé àdìọ́kàn wọn báwo ni ó mú nímọ̀ nípa rẹ̀, ó fi ṣiṣẹ́ fórí ara rẹ̀, ó tó wá pe àwọn èèyàn sídìí rẹ̀. Ó lè má pa àwọn èèyàn sídìí rẹ̀ kí wọ́n má fi ṣiṣẹ́. Ó lè sọ pé ó fẹ́ pa àwọn èèyàn sídìí ẹ̀ tó ò nímọ̀ nípa rẹ̀. Tó o bá sì ti nímọ̀ nípa rẹ̀, o gbọ́dọ̀ pe àwọn èèyàn síbẹ̀. Idha ta'amalna da'wata ar-rusuli alayhimus salam wajadnahum muttafiqina fi da'wati an-nasi ila hadhihi al-aqida wal-bad'i biha qabla ghayriha. A padà rí wípé tá bá wo gbogbo àwọn ànábì Ọlọ́run, a rí pé gbogbo wọn pátápátá, tá a wòye sí bọ́n ṣe pèpè láti bẹ̀rẹ̀, a rí wípé gbogbo wọn pátápátá wọn yapa ẹnu níbi àti pé àwọn èèyàn wọn. Àkọ́kọ́ ohun tí wọ́n pè wọ́n sí tó bẹ̀rẹ̀ fún wọn, òun náà ni ibi àkídà, ibi àdìọ́kàn. Ọlọ́run sọ fún Al-Qur'an wípé walaqad ba'athna fi kulli ummatin rasula ani i'budu Allaha wajtanibu at-taghut. Ọlọ́run ọba sọ fún wa, ó ní àwọn Ọlọ́run ọba ti gbé àwọn ànábì kọ̀ọ̀kan dìde, àti gbé dìde o ànábì kọ̀ọ̀kan sí àwọn ìjọ rẹ̀. Kí la ní kán lọ sọ fún wọn? Kí wọ́n lọ jíṣẹ́ àkọ́kọ́ iṣẹ́ tí wọ́n jẹ́, àní ibudullaha, pé kí wọ́n máa jọ́sìn fún Ọlọ́run ọba nìkan ṣoṣo, wajtanibu taghut, kí wọ́n jìnnà sí gbogbo ohun tí wọ́n ń jọ́sìn fún tó yàtọ̀ sí Ọlọ́run, gbogbo ohun tí ń la àṣẹ léèyàn lọ́wọ́ tó yàtọ̀ sí tọlọ́run ọba, gbogbo ohun tó ń rábàbà fún tó yàtọ̀ sí Ọlọ́run ọba, kí wọ́n jìnnà sí. Ẹ rí i pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ni ohun tó bẹ̀rẹ̀ tó fi bẹ̀rẹ̀? Kúlù la ilaha illallah. Gbogbo àwọn ànábì Ọlọ́run tó fi bẹ̀rẹ̀ náà nìyẹn. Ọlọ́run nìkan ní kẹ́ jọ́sìn fún, Ọlọ́run nìkan ní kẹ́ jọ́sìn fún, Ọlọ́run nìkan ní kẹ́ jọ́sìn fún. Òun náà làwa náà gbọ́dọ̀ fi ṣe gbogbo ìpínlẹ̀ wa. A gbọ́dọ̀ wárí fún nǹkan míì tó yàtọ̀ sí ọba tó dá wa. Níbi eléyìí, a gbọ́dọ̀ wá ìṣọ́ lọ́dọ̀ ẹni tó yàtọ̀ sí Ọlọ́run. A gbọ́dọ̀ wá àránṣẹ́ àbí àzìkí lọ́dọ̀ ẹni tó yàtọ̀ sí Ọlọ́run. Nítorí pé gbogbo eléyìí tó o bá ti lè ṣe bẹ́ẹ̀, o ti bọ́ lọ́hùn wa orogún. Falana fi rusulillahi alayhimus salam uswatun hasana fi kawnihim yabda'una fi da'wati an-nasi bil aqida. Wọ́n ní àtẹ̀mí àti àwòkọ́ṣe wa ó wà látọ̀dọ̀ àwọn ànábì Ọlọ́run ọba. Nítorí pé kí ni, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo ohun tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ níbi ìpèyàn sí ojú ọ̀nà tọ́lọ́hun, wọ́n bẹ̀rẹ̀ níbi àdìọ́kàn. Wa yas'una fi tarsikhiha fi qulubi an-nas hatta imtala'at al-qulubu bi mahabbati Allahi azza wa jalla wa ta'zimihi. Wọ́n ní gbogbo àpáǹtètè wọn lérí àwọn èèyàn tí wọ́n pè, òun náà ni wípé wọ́n gbin ìṣọ́lọ́wọ̀n ọba láṣo, àdìọ́kàn dáadáa, wọ́n gbìn sí wọn lẹ́mìí tó fi jẹ́ pé ẹ̀mí wọn kún fún ìfẹ́ Ọlọ́wọ̀n ọba. Ọlọ́wọ̀n ọba ni wọ́n nífẹ̀ẹ́ sí, Ọlọ́wọ̀n ọba ni wọ́n bàbàrà, wal khawfu minhu, Ọlọ́wọ̀n ọba nìkan ni wọ́n bẹ̀rù, wọ́n bẹ̀rù ayé, wọ́n bẹ̀rù ẹ̀dá, wa ijlaluhu azza wa jalla, àti pé wọ́n gbìn débi pé Ọlọ́wọ̀n ọba nìkan ni wọ́n bàbàrà. Eléyìí náà ni ohun tí àwọn ànábì Ọlọ́run tí wọ́n fi bẹ̀rẹ̀. Lẹ́yìn wá àgbà náà, ja'atil awamir wan nawahi wal halal wal haram. Lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ yìí tó ti rinlẹ̀ nínú ẹ̀mí wọn, tí wọ́n ti sọ Ọlọ́run láṣo, tí wọ́n ti mọ̀ pé a kì í sin Ọlọ́run ká dáwó òòṣà, a kì í sin Ọlọ́run ká tún ṣẹbọ, a kì í sin Ọlọ́run ká máa wógun tajà káàkiri, a kì í sin Ọlọ́run ká máa wá àfẹ́rí káàkiri, a kì í sin Ọlọ́run ká máa wá yẹta káàkiri, a kì í sin Ọlọ́run ká máa wá òkígbẹ́ káàkiri, a kì í sin Ọlọ́run ká máa bá wọn dáwó òòṣà, ká tún lóòṣà kan tó jẹ́ tàwọn bàbá wa tá máa wárí fún, tá máa gbójúlé. Nígbà tó ti mílé yẹn bùṣe tó yé wọn, ja'atil awamiru wan nawahi, Ọlọ́run wa bẹ̀rẹ̀ sí pàṣẹ, ẹ má ṣe báyìí, ẹ má ṣe ṣìnà o, ẹ má jalè o, ẹ má jẹ rìbá o. Ọlọ́run bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀ fún wọn. Ẹ máa kírun o, Ọlọ́run bẹ̀rẹ̀ sí pàṣẹ, ẹ sokùn ẹbí o, ẹ ṣe dáadáa fọ́mọlàkejì o, ẹ tọ́jú tálíkà o. Ọlọ́run bẹ̀rẹ̀ sí mú àṣẹ wá. Báyìí lọ́lọ́run fi bẹ̀rẹ̀ fún wa.
Báyìí làwọn òjíṣẹ́ Ọlọ́run ọba, báyìí náà làwọn náà fi bẹ̀rẹ̀ fún gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn tí wọ́n tẹ̀lé wọn lẹ́yìn. Lẹ́yìn wá gba náà alharam wàlharam, eléyìí tọ́, eléyìí ò tọ́, eléyìí tọ́, eléyìí ò tọ́, ẹ fẹ́ yàwó, ẹ má ṣe ṣìnà, ẹ ṣòwò, ẹ má jẹ rìbá. Ìyẹn náà bẹ̀rẹ̀ sí ní dé. Fa idhal qulub musta'iddatu litaslimi wa ta'ati wal inqiyad. Nígbà tí wọ́n ti fẹ̀mí wọn sílẹ̀ fọlọ́run, tí wọ́n ti gbọ́ àkídà yé, tí wọ́n ti gbádìí ọkàn yé, tí wọ́n ti gbọ́ ìṣọ́ Ọlọ́run ọba lọ́kàn yé, ẹ rí i pé bẹ́ẹ̀ bá wá ń sọ fún pé Ọlọ́run fẹ́ ká ṣe báyìí, ó pàṣẹ báyìí, ó kìlọ̀ àbá nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí lẹ́tọ̀ọ́, ó ṣe nǹkan báyìí léwọ̀, ẹ rí i pé níbẹ̀ yẹn ẹ̀mí ti palẹ̀ mọ́ láti gba gbogbo òfin Ọlọ́run ọba, láti dì í mú, láti dúró tì í, láti tẹ̀lé, láti máa ṣe. Wa ayyu da'watin la tabda bil aqidati wala tahtammu biha faqad khalafat manhaj al-anbiya'i fi da'wa wa ma'aluha ila al-fashali wa ba'tharati al-juhud. Wọ́n ní gbogbo pèpè tá a bá fẹ́ pèpè tí ó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú àkídà, tó ṣe pé ó bẹ̀rẹ̀ pẹ̀lú pé ẹ sá ti jáde, ẹ já máa lọ ṣe dáadáa, àní kí lọ wà bàjẹ́, ẹ sá ti nìṣó jáde. Gbogbo dáa tó pé ẹ sá ti jẹ́ ká kírun, tá bá ti kírun fọlọ́run, á máa yanjú ọ̀rọ̀ àdìọ́kàn. Ó ní gbogbo dáwà tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú eléyẹn, tí ó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú àkídà ìṣọ́lọ́wọ́n ọba láṣo, irú dáwà bẹ́ẹ̀ ẹ má kàkún o. Gbogbo ohun tí ó mú yín ṣorogún pẹ̀lú Ọlọ́run ọba, tí ó mú yín wórogún pẹ̀lú Ọlọ́run, tó bá ti wà nù dáwà, ẹ má kàkún. Àmọ́ gbogbo ohun tó bá ti wà nù pèpè sójú ọ̀nà tọlọ́run tí ń yọ yín kò níbi kẹ́ máa wárí fáwọn èèyàn, kẹ́ sọ yín dé yẹpẹ fáwọn èèyàn tó yàtọ̀ sí Ọlọ́run, òun ní kẹ́ dì mú o. Gbogbo dáwà tó bá ti wá yapa ojú ọ̀nà tàwọn ànábì Ọlọ́run, tí ò pè yín lọ síbi ìṣọ́lọ́run ọba láṣo, irú eléyìí ẹ má tẹ̀lé o, nítorí pé bó bá pẹ́ bó bá yá, ọ̀fútù fẹ́ tẹ̀ ní ó padà jẹ́ o. Gbogbo wàhálà tán bá ṣe, àdánù ní ó padà jẹ́. Ẹ̀wọ̀n ọmọ ìyá wa tán láwọn ń lọ jáde, èrè wọn náà jẹ́ nínú jáde náà títí dì sí, kò lékún kankan àfi tí ó tún dìgbésí ayé wọn kú ní. Àkídà wọn gbọ́yé tí jẹ́ tawhid, fíkì gangan wọn ò gbọ́yé, èrè kí la wá ń jẹ nínú jáde náà gan tá a fẹ́ bí àtọmọ àtìyàwó sílẹ̀. Ah, ó dọwọ́ èmi àti yín o. Àwọn ẹni tó sọ yí pé lọ́dọ̀ tiwọn náà, àkídà tiwọn ni pé kí ni bíkì yìí Ọlọ́run, kí ni fìlà yìí Ọlọ́run, kí ni mìkúrò yìí Ọlọ́run, kí ló ka yìí Ọlọ́run, àà Ọlọ́run wá di mélòó? Àbí Ọlọ́run balẹ̀ gbogbo nǹkan, Ọlọ́run di mélòó? Irú àwọn àkídà báyìí kì í ṣe àdọ́kàn tá a gbọ́dọ̀ rí lọ́dọ̀ mùsùlùmí. Lẹ́yìn eléyìí, nínú nǹkan ẹlẹ́ẹ̀kejì tí àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n mú wá tó tẹ̀lé àkídà, òun náà ni albara'u, alwala'u walbara ala asas àkídà. Mo fẹ́ bẹ́ẹ̀ ṣe, mo bá pábọ́sẹ̀ mi bẹ́ẹ̀ ṣe, ní èyí tó fi ń jẹ́ ìpìlẹ̀ ti àdìọ́kàn. Wa hadha muta'alliqu bima qablahu, walakin ifraduhu huna bima'lamin mustaqil ja'al at-tanbih ala ahamiyatihi. Ẹ̀rí alwala'u walbara pé eré báyìí láàfin jọ máa bára wa ṣe, eléyìí àjọ máa bára wa ṣe, eléyìí tó bá débẹ̀, mo bọ́pá bọ́sẹ̀ yìí nílè bẹ́ẹ̀ ṣe. Eléyìí ó ní ìpìlẹ̀ pẹ̀lú àdìọ́kàn, ó ní ìbáṣepọ̀ pẹ̀lú àdìọ́kàn tá a kọ́kọ́ sọ fúnra wa pé Ọlọ́run ọba nìkan la jọ́sìn fún. A fẹ́ ṣàlàyé rẹ̀ lọ́tọ̀ ń bí láti lè ṣe àkíyèsí àwọn ènìyàn, ká pè wọ́n ṣàkíyèsí wal ahmiyatihi, àti nípa pàtàkì ẹ̀, nítorí pé kí ni ẹlòmíì ó ti ń darúpọ̀ mọ́ ṣàpá yóò wà nínú ṣé bí gbogbo wa nǹkan kan náà ni wá, àti lè jọ ṣe, àti lè jọ ṣe, kò sí ohun tó burú. Irú tá à ń gbé káàkiri nísìn, àṣà àti ṣe Yorùbá tó ṣe pé òòṣà là ń gbé káàkiri, àwa tá à ń pariwo ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Ẹ dákun, mo fẹ́ bí ní ìbéèrè kan o. Ẹ̀sìn wo gangan gan lÓdùduwà mú wa? Ògún kọ́ tó bí bàbá tó bí òòṣà onísìn, Ọbàtálá bàbá tó bí òòṣà onísìn, Ṣàngó ọkọ Ọya òòṣà onísìn, kó tó di pé wọ́n bí. Ẹ fún wa lésì ẹ̀, ẹ̀yin ìran Yorùbá. Pé ṣe bí nǹkan lé ní Yorùbá, ó lè máa ṣe Islam, Islam ò ní pé kó má ṣòṣà. Eré ẹ̀ la fẹ́ sọ̀rọ̀ sí i. Wọ́n ní ká lè bá a kàn án nípa, kó lè bá a hàn sí gbogbo wa pátápátá nípa ihun tó jẹ́ pàtàkì nípa ìpèpè àwọn ànábì Ọlọ́run ọba. Wọ́n ní tá bá lọ gbogbo àwọn àyá Al-Qur'ani pátápátá, A padà máa rí wípé ìbọ́pábọ́sẹ̀ kúrò níbi ìbánibọ̀rìṣà lẹ́yìn ìgbà tá a ti nígbàgbọ́ sọ́lọ́run Ọba, orígun kan ni tó ṣe pàtàkì lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run Ọba. Àmọ́ ẹ̀yọ̀ kan ṣe péré wá láti fi ti ọ̀rọ̀ yìí nídìí, tá a fi mọ̀ yí pé tá a bá ti gba Islam, tá a pera wa ní olùgbàgbọ́ sọ́lọ́run Ọba, a gbọ́dọ̀ tún ní nǹkan kan mọ́ pẹ̀lú gbogbo ohun tó jóòṣà àtàwọn tí ń bọ̀ṣà, lẹ́yìn ká ṣe dáadáa ìjọba ènìyàn sí wọn, àbí dáadáa pa àjọ jẹ́ ẹbí, àbájọjá ládùúgbò, àbájọjá aráàlú kan náà. Àmọ́ dáadáa níbi ọ̀rọ̀ ẹ̀sìn, ká bá wọn nípìn nínú ẹ̀, èèwọ̀ ni. Ọlọ́run sọ ọ̀rọ̀ fún wa náà Al-Qur'an. Ọlọ́run ní laqad kanat lakum uswatun hasanatun fi Ibrahim walladhina ma'ahu idh qalu liqawmihim inna bura'u minkum wa mimma ta'buduna min dunillah inna bura'u minkum wa mimma ta'buduna min dunillah kafarna bikum wa bada baynana wa baynakumul adawata wal baghdha adawatu wal baghdha abadan hatta tu'minu billahi wahda. Ọlọ́run bá sọ fún Suratul Mumtahina, Ọlọ́run ní àwòkọ́ṣe rere ó ti ń bẹ fún wọn onígbàgbọ́ òdodo àti wà fà. Àwòkọ́ṣe rere ti ń bẹ fún yín látara ànábì Ibrahim àtàwọn ẹni tí wọ́n tẹ̀lé ànábì Ibrahim tí wọ́n gbà fún. Ọlọ́run ní àwòkọ́ṣe rere nígbà tí wọ́n ń sọ fáwọn ìjọ wọn tí wọ́n ò gbà fún ànábì Ibrahim, Ibrahim pẹ̀lú àwọn ẹni tó gbà fún ni wọ́n ń sọ fáwọn ẹni tí ò gbà fún ànábì Ibrahim. Ọlọ́run fẹ́ ká wò wọ́n kọ́ṣe. Nígbà tó ń sọ pé inna bura'u minkum, àwa bọ́pá bọ́sẹ̀ kúrò lára yín, àsín náà abọ̀rìṣà mọ́ o, wa mimma ta'buduna min dunillahi, abọ́pá bọ́sẹ̀ kúrò níbi òòṣà tẹ́ǹsì tó yàtọ̀ sí Ọlọ́run. Àní bá yín ṣọdún náà mọ́, àní ràn yín lọ́wọ́ lórí ẹ̀, àní wábẹ̀ mọ́, àní bá yín dáwó. Mùsùlùmí tó bá ti gbà fọlọ́wọ́ kò gbọ́dọ̀ bá wọn pínú òòṣà mọ́, kò gbọ́dọ̀ bá wọn dáwó ẹ̀ mọ́, kò gbọ́dọ̀ bá wọn gbé láwùgẹ mọ́, kò gbọ́dọ̀ bá wọn pín káàtì ẹ̀ mọ́, kódà kò gbọ́dọ̀ kí wọn kú ewu ọdún. Ọlọ́run ní àwòkọ́ṣe rere ń bẹ fún yín látara Ànábì Ibrahim aleyhi salam àtàwọn ẹni tó gbàgbọ́ fún, nígbà tí wọ́n ń sọ fáwọn ọjọ́ wọn wípé dájúdájú àwa bọ́pá bọ́sẹ̀ kó lára yín níbi ohun tẹ́ ń jọ́sìn fún, abọ́pá bọ́sẹ̀ kó níbi ohun tẹ́ ń jọ́sìn fún o, min dunillahi, ohun tẹ́ ń jọ́sìn fún tó yàtọ̀ sọ́lọ́run Ọba. Látẹ̀ní lọ bá dàbẹ̀ iná wa bainakumul ada'u wal baghdha, a máa bínú sí òòṣà tẹ́ǹsìn, a máa kó èrè òòṣà tẹ́ǹsìn, ọ̀tá ẹ̀sìn tí ń bẹ láàrin wa, láàrin àwa àti yín láti sìn lọ, hatta tu'minu billahi wahda, títí ẹ̀yin náà fi di ohun táwa náà dà, ẹ̀yin náà fi gbọ́ Ọlọ́run Ọba nìkan gbọ́, ẹ̀ ní bọ̀rìṣà mọ́. Ìyẹn pé níbi ìbọ̀rìṣà, ìjà gbọ́dọ̀ wà láàrin àwa pẹ̀lú àwọn tí wọn kì í ṣe mùsùlùmí. Ìwọ jẹ́ mùsùlùmí, o ò gbọ́dọ̀ fẹ̀sìn ẹ ṣeré kó wá ní àà ṣe bá àjọ wà nù ìlú ni lóòótọ́, ṣùgbọ́n o ò gbọ́dọ̀ bá wọn ṣẹ̀ sí wọn, o ò gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́ lérí ẹ̀, o ò gbọ́dọ̀ fún wọn lówó lérí ẹ̀, o ò gbọ́dọ̀ bá wọn polongo ẹ̀, o ò gbọ́dọ̀ kí wọn lérí òòṣà. Nítorí pé tó bá ti ń kí wọn lérí òòṣà, òun validé ohun tọ́lọ́hun ò fẹ́, ìwọ náà ti ń dara wọn nìyẹn pé ìwọ náà gba òòṣà wọlé, tó sì jẹ́ pé o ti sọ pé la ilaha illallah Muhammadu Rasulullah. Ibi báyìí òun ni walidha fa inna ayya da'watin la tantabiqu min aqidatil wala wal bara fa inna da'watun mukhalifa li manhajil anbiya'i alayhimus salam wa da'watihim. Wọ́n ní gbogbo ìpèpè tá a bá ń pèpè tí ò bá ti di pé ká bọ́pá bọ́sẹ̀ kúrò níbi òòṣà àtàwọn abọ̀rìṣà wípé a nípín pẹ̀lú wọn mọ́ nídìí eléyẹn, a máa nípín pẹ̀lú wọn pẹ̀lú nǹkan míì tó wà nú ẹbí àbí tó wà nú ayé, tá a bá tí ì ṣe eléyẹn o. Ǹjẹ́ èmi àti yín àti ìbọ́pá bọ́sẹ̀ kó níbi ẹbọ, èmi àti yín àti ń yapa ìpèpè ojú ọ̀nà tí àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n mú wá tó fi pe àwọn ìjọ wọn. Ẹ rí i pé ànábì Ibrahim àtàwọn ìjọ rẹ̀ nígbà tí ó ṣòṣà mọ́, àtòun àtàwọn ìjọ rẹ̀ wọ́n declare o pé àwa àti yín àsìlérí tap kan náà mọ́. Èèyàn kan ò tún gbẹ̀yìn kó tún máa lọ jó òṣà ṣe. Ẹ ní rí sàbí ànábì kan kókó ní òṣà kó tó wá ní ẹ ṣe bó lóṣà làwọn ìran wa, ìhun táwọn baba ńlá wa sá ti ń ṣe ni, ẹ jẹ́ ká lọ gbé wálé padà, ẹ jẹ́ ká náà máa bá wọn ṣe. Ẹ ṣòsì mọ̀ tí wọ́n bá tiẹ̀ sọ pé ò ṣe, ìyàwó àtọmọ ẹ̀ ń kọ́, ṣé wọn ò ní pa wọ́n? Ìjọ wo la fẹ́ ṣe léyìí dá ìran Yorùbá? Ìwọ ojú dúdú ni, èèyàn kan ò ní pípa kan tó lè pa ẹnikẹ́ni. Mo tún tún wá bí àwa ìran Yorùbá, gbogbo òòṣà tí ìran Yorùbá ń sìn náà, ẹ bá ń bi wọ́n pé káwọn eléyẹn káwọn tó dáyé, àwọn tó bí wọn, àwọn òbí wọn tó bí wọn táwọn fi wá dòòṣà lẹ́ni tí ẹ̀yin olójú dúdú tẹ kù tẹ́ ń bọ́, ẹ bá ń bi wọ́n pé òòṣà wo ni wọ́n ń bọ kán tó bí àwọn Ògún, àwọn Ṣàngó, àwọn Bàtálá àti bẹ́ẹ̀ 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 lọ. Òòṣà wo ni wọ́n ń bọ ńgbà náà? Ó sá ti àwọn Ògún tí wọ́n ń sọ yìí, kí lòun náà, kí ní sìn, kí lẹ̀ sìn ẹ̀, ó yẹ kó mú tẹ̀ wá.
Ẹ máa purọ́, Yorùbá ló làṣà àti ṣe. Bẹ́ẹ̀ ni, Yorùbá ló làṣà àti ṣe, àmọ́ ìjọsìn, ihun tá a pè lẹ́sìn, kálukú ló lẹ́sìn ẹ̀ tí ó tẹ̀lé. Ẹ wá lè torí pa jẹ́ Yorùbá nínú ìtàn àwọn orí pé Odùduwà bọ òrìṣà kan. Tẹ bá morúkọ òòṣà tó Odùduwà bọ, ẹ sọ fún wa. Bàbá tó bóògùn, òòṣà tó bọ, ẹ sọ fún wa. Bàbá tó bí Ọbàtálá, òòṣà tó bọ, ẹ sọ fún wa. Tẹ bá ti lè sọ gbélé yìí fún wa, inú wa ó dùn. Àmọ́ tẹ́ ẹ bá ti lè rí sọ, ó fi yín wa pé a jẹ́ pé gbogbo wọn, Ọlọ́run ni wọ́n sìn o. Àsìkò tó tí wọn náà wá sí Ọlọ́run sórí gbogbo ìṣẹ̀ṣe tó ń bá káàkiri ni kò lè gbà ẹ́ là o. Ìwọ náà tó ń pèrè ní mùsùlùmí, tó tún bá wọn ṣe lábẹ́nú, tó ń bá wọn gbégún lábẹ́nú, tó kọjú mọ́ Ìsìláàmù títí ẹ, tó ń bá wọn ṣòṣà, àbó ń bá wọn ṣe, ò ń bá wọn ṣáwó, bóyá wà bọ́ríjì ni ẹ̀rìndínlẹ́, ó pọ̀ bẹ́ẹ̀ lọ jáǹtirẹrẹ. Ẹ ó kì í ṣe mùsùlùmí o. Àbí wàá fáà náà tó lọ wọnú ẹgbẹ́ pé èèyàn máa ń lágbára ni, ń wọ ẹgbẹ́ aláwọ̀ pa à, agbára wo ló fẹ́ ní? Ànábì wo ló wọnú ẹgbẹ́ bẹ́ẹ̀? Ó dọ̀wọ́ èmi àti ẹ. Eléyìí ó jẹ́ nǹkan pàtàkì kan tó yẹ ká mójútó nígbà tá a bá ń pèpè lọ sójú ọ̀nà tọ́lọ́wọ́n ọba, àbí wọ́n pè wá sójú ọ̀nà tọ́lọ́wọ́n ọba. Ìbọ́pábọ́sẹ̀ kúrò lára àwọn abọ̀rìṣà àtòṣà tí wọ́n ń bọ, a gbọ́dọ̀ rí pa àmúdúró. Tá a bá ti mú dúró, Ìsìláàmù wa ti wọ́, ìpèpè sójú ọ̀nà wa ti wọ́. Àtèmi àti yín, Ọlọ́run má ṣe ṣamọ̀nà wa. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Á dá dúró síbí, á tún máa tẹ̀síwájú nínú ìpele tí ó máa kàn lẹ́yìn eléyìí bí idhnillahi ta'ala. Wa sallallahu ala Muhammad wa ala alihi wa ashabihi ajma'in.
الله أكبر، الله أكبر، الله أكبر.